Ìwòyí o, gbogbo etí tó bá ń gbọ́ mi, gbogbo ojú tó bá ń wò mí, ẹ kújọ́ mẹ́ta. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Mike Ọláni. Ẹ ṣeun, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́lẹ́, gbogbo àkókò tó bá jẹ́ lọ́dọ̀ tẹ̀yin. Mo kí wa tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí wa tológun tológun, mo kọ́mọdé o, mo kágbá àgbà, mo kó irunú, mo kú yí àṣẹ ẹ̀dí. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé, ẹ bá mi share, ẹ love, ẹ like, ẹ máa kọ comment yín, ẹ sì máa kọ bó bá ṣe rí lọ́kàn yín, nítorí pé mi ò ní gbà wá lákòókò lọ́sàn-án yìí. Màá jẹ́ ó kéré níwọ̀nba bí tí n bá lè ṣe kó kéré mọ́ nítorí àkókò. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà, ọ̀rọ̀ á wà, kò ní sí àyè. Ìgbà míì sì wà, àyè á wà, kò ní sọ̀rọ̀. Lónìí, ọ̀rọ̀ wà, àyè wà, àyè tó wà lè má pọ̀ ni. Ìyá mi, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, mo kí yín, ẹ káàbọ̀. Lórí ètò tòní, tí bá ti bẹ̀rẹ̀, n ó fi orin kan wọlé. Orin tí mo fẹ́ fi wọlé, ó ṣe pàtàkì fún gbogbo wa o, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá, àti ìwọ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, yálà ó wá sọ̀rọ̀ ẹ di silent watcher, silent listener, òun wò mí. Tí n bá ti fi orin yìí sí, tí wọ́n bá ti ń kọ́, ẹ má sọ pé ó gùn ju o, ẹ má bínú. Ọ̀rọ̀ tẹ́mi gangan fẹ́ sọ, àkókò ẹ̀ ò ní pọ̀, àmọ́ orin tí mo fẹ́ fi wọlé tẹ́ kọ́kọ́ gbọ́ ká tó gbọ́ national anthem wa. Orin yẹn ṣe pàtàkì o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló wà nù ẹ̀. Ó ṣe ni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ wa, àtẹ̀yin tí ẹ̀ ń wòran, àtàwa tá à ń sọ̀rọ̀, àti gbogbo ẹni tán náwọn dúró lórí òmìnira ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀ pé ohun tó wà ńlẹ̀ tá à ń ṣe yìí, both spiritual and physical ni. Wọn bá wa mu ní eré, wọn bá wa mu ní àwàdà. Bí wọ́n ṣe ń ṣe rí, bọ́ ẹ ṣe rí wọn tán ń bú wa lójú ayé, tán ń bá wa fa wàhálà, tán ń takò wá yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan tí wọ́n ń pè ní spiritual attack sí àwọn èèyàn. Àmọ́ Ọlọ́run tó ní ìrìn àjò ẹ̀, tó gbéṣẹ́ ẹlẹ́, òun ni ò gbà fún wọn. Ìdí ni tí mo ṣe wá orin yìí kàn. Àdúrà pọ̀ nú ẹ o, fún èmi tí mo fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin tí ẹ̀ ń wò mí, àti gbogbo ìwọ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ìgbà tó wù kí oníkálukú wa kí a wo fọ́nrán yìí. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, àwọn ibi tí wọ́n ti ń ṣàdúrà nu orin yìí, ẹ ṣe àmì sí. Èyí tí ò bá tẹ́ yín lọ́rùn àbí tí ò bá yé yín, tẹ́ ẹ bá fẹ́ ṣe àmì sí, kò sí láìfí ń bẹ̀. Àmọ́ mo fi dá yín lójú, àdúrà ló wà nínú orin yìí, àdúrà ló pọ̀ ń bẹ̀. Bàbá tí wàá ń kọ́ tá à ń gbọ́, èmi ò fi ṣe pé èmi nìkan o, èmi fi ṣe pé gbogbo wa ni. Ibi tí wọ́n bá ti ń lo èmi ń bẹ̀ àbí tí wọ́n ti ń lo ìwọ, èmi fi ṣe pé àwa, nítorí pé àgbà àdúrà ni. Mo sì fẹ́ fi dá yín lójú, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí yín, nítorí pé mi èrò láabi sí yín. Ire ni mo rò sí gbogbo yín, ire ni mo rò kàn yín. Kó rí fún mi bí mo ṣe fẹ́ kó rí fúnlẹ̀ Yorùbá, nítorí pé mi ò robi sílẹ̀ Yorùbá. Ire ni mo rò kan ilẹ̀ Yorùbá. Mò ń ro tọjọ́ ọ̀la àwọn ọmọ gbogbo wa ni. Mi ò ro tara mi nìkan. Mi ò ṣe aládàá nìkan jẹ. Èmi ò sí nídìí pé kán máa lùlù bámúbámú ni mo yó, àmọ́ bóyá bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Fún díẹ̀ yìí, mo fẹ́ ká tẹ́tí wa, ká farabalẹ̀, ká gbọ́ orin dáadáa. Ó ṣeé ṣe kí wọ́n ti gbọ́ rí. Orin yóò ní ṣe bóyá o jẹ́ mùsùlùmí, o jẹ́ onígbàgbọ́, àbò jẹ́ lẹ́sìn àbáláyé. Ìwọ ṣáà ti tẹ́tí kó gbọ́, kó rí pé àdúrà tó ṣe pàtàkì, tó ṣe kókó, àdúrà tó ṣe pàtàkì, tó ṣe kókó, òun ni wọ́n ń ṣe ń bẹ̀, tí yóò wúlò fún gbogbo wa, tí gbogbo wa nílò láti dá àwọn tí wọ́n ń ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, tí wọ́n sọra wọn di kanranjágbọ́n tán láwọn fẹ́ pa gbogbo wa lẹ́nu mọ́, láti dá wọn lẹ́kun, láti jẹ́ kí wọ́n mọ̀ pé ó yé wa o, ó yé ọmọ tó ń sunkún, ó sì yé ìyá ẹ̀ tó ń rẹ̀ lẹ́kún. Bá a bá sọ̀rọ̀, tá a bá jáde, tá a bá gbin, kọ́mọ́rò ipá àrọ́wọ́ wọn àbá àmọ́. Àmọ́ gbogbo bọ́n ṣe ń ta, bọ́n ṣe ń jù, bọ́n ṣe ń ṣe, Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run ní nítorí pé òun ló ń dá ewé, òun ló ń dá egbò, òun ló ń dá gbogbo nǹkan tó wà nílé ayé. Ọlọ́run wa ń fi àjùlọ ẹ̀, ó fi hàn wọ́n wípé òun ló ń dá wọn, òun sì mọ orúkọ tí gbogbo ẹ̀ ń jẹ́. Bọ́n bá ti wá ń ṣe, Ọlọ́run bá ń bá wa ṣe kí ni, ó ń bá wa yí wọn lágbòdà síná. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbọ́ orin iná kí n tó bẹ̀rẹ̀. Ẹ má ro tí pé orin máa pẹ́ o.
Ọ̀pọ̀ àdúrà wà nínú ẹ̀, torí ẹ̀ ni mi lè gé, mi sì lè dá a dúró. Bá a ṣe ń gbọ́ orin yìí lọ, ẹ máa bá mi pe àwọn ọ̀rẹ́ wa, ẹ máa pe àwọn olólùfẹ́ wa, gbogbo ẹni tó fẹ́ wa fúnre, gbogbo ẹni tó fẹ́ re fúnlẹ̀ Yorùbá. Àwọn tí ò fẹ́ràn wa gan tọ́lọ́n kàn force èmi àtẹ̀yìn lé wọn lórí pé wọ́n ò mọ gbọ́ wa lóòrèkóòrè, wọ́n ò mọ rí wa lóòrèkóòrè, inú ó kàn mọ bí wọn ni wọn sì ní ní nǹkan kan tí wọ́n lè ṣe sí wa, nítorí pé òun Ọlọ́run ọba, òun lòún gbé wa dìde, òun ni alátìlẹyìn wa. Fún díẹ̀ yìí, inú ó kàn mọ bí wọn lásán ni, bí ọ̀rọ̀ ewúrẹ́ tán ló ń bínú tó ń fẹsẹ̀ halẹ̀ wípé só fẹ́ polówó ẹ̀jẹ̀ ni, ṣé wọ́n fẹ́ bọ́ lọ́hùn jà ni? Wọn lè bọ́ lọ́hùn jà. Ẹ jẹ́ agbórin bí mo ṣe sọ. Ẹ má gbàgbé o, ẹ pé gbogbo àwọn gbogbo ibikíbi tí ẹnikẹ́ni bá ti ń fi ẹbọ ẹ̀jẹ̀ tó fi ń porí èmi àtẹ̀yìn wípé òun fẹ́ fi ba títí tẹnikẹ́ni jẹ́, à ń bẹ Olúwa Ọlọ́run ọba Elédùmarè tó ṣẹ̀dá wa, alámọ̀ tó mọrí wa, tó jẹ́ pé gbà tó ń mọrí wa kò sẹ́nikẹ́ni tó wà ń bẹ̀ yìí pé kó dìde ìjà báyìí, kó lọ síbẹ̀, kó wá tú wọn ká, kó tú wọn ká pátápátá láṣẹ Èdùmàrè.
Ó yẹ ọba burúburú sínú ẹ̀. Ṣebí wọ́n ní bá a bá rán ni níṣẹ́ ẹ̀rú níṣẹ́ là á fi tọmọ jẹ́. Àṣẹ Olúwa ló ní kí n máa fi ewé àtegbò ṣe ìwòsàn fún ayé àti ara mi. Bá a bá wá ríbi tá a ti rán ọ níṣẹ́ òdì. Ìwọ̀ ewé, egbò, ata, iyọ̀, igi, odò àti ènìyàn abẹ́ mi. Sọ́ọ̀lù ló àjẹ́ Ẹ́ńdórì láti pé Sámúẹ́lì dìde. Ọba Móábù lè jẹ́ àkọ́bí ọmọ rẹ̀ láti sọmọ Ísírẹ́lì ìdánlẹ̀. Jákọ́bù àti Rèbékà wọ́n lù wọ́n sáré elépo rẹ́dẹ́rẹ́dẹ́ láti gbógun ìbí Ísọ̀. Dẹ́lílà ló ètè àtẹ̀tàn láti fọ́ òwe Sámsónì. Gbogbo ọgbọ́n tọ́ta mi bá fẹ́ lò ó láti lò ó lòdì sí mi. Mo pa á láṣẹ má gbà ó. Bẹ́ẹ̀nìyàn bá bẹ́ ọ lọ́wọ́ òdì sí mi.
Àtèmi àtẹ̀yìn.
Máa gbà ó. Ọgbọ́n tó ta mi á lò tó máa fi sọ lọ́rùn dọ̀ọ́dẹ mọ́ mi lọ́wọ́. Ohun tó ta mi á mọ̀ Olúwa jàre máa fún. Mo kọ́là hàn iná kan, mo là jẹ́ nítorí kan. Ohun tó ta mi á mọ̀ Ọlọ́run má fún. Mo lọ́gbọ́n tó ta mi á mọ̀ tó máa fi sọ lọ́rùn dọ̀ọ́dẹ mọ́ mi lọ́wọ́. A ní ohun tó ta mi á mọ̀ Olúwa jàre má máa fún. Bó bá lọ dẹ láìlà kan, ó lọ á máa nìkan. Ohun tó ta mi àmọ́ Ọlọ́run má fún. Gbogbo ohun ìjà olóró tá a gbé kalẹ̀ nítorí tèmi.
Nítorí èmi àtẹ̀yìn.
Gbogbo àwọn tó bá dìde sí mi níbi ìdájọ́.
A ó dá wọn lẹ́jọ́.
Lórúkọ Jésù ni mo pàṣẹ. Orúkọ tó ju orúkọ lọ. Ipá tó ju ipá lọ. Agbára tó ju agbára lọ. Ní orúkọ Jésù Kristi. Gbogbo ekú kó máa wọlé. Gbogbo ahọ́n kó máa jẹ́wọ́ rẹ̀ ní Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló ń létí tó fi gbọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn pátápátá ni wọ́n ń jíṣẹ́ tí a bá rán.
Bẹ́ẹ̀ ni, Olúwa.
Wọ́n sì lẹ́ni à ń jíṣẹ́ fún kò tó nǹkan lẹ́gbẹ̀ẹ́ oníṣẹ́. Ẹni tí a ń sọ kò lè lọ́kọ́ tẹ́ni tó ń sọ.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀gá lórí
Ẹlẹ́dàá mi ò má gbàbọ̀dé o. Ẹlẹ́dàá gbogbo ẹni tó ń wò mí, tó ń gbọ́ mi, kò ní gbàbọ̀dé láṣẹ Èdùmàrè.
Abiyamọ kì í
Bẹ́nikẹ́ni bá bẹ ewé lọ́wọ́ ẹ̀ sí wa, kò gbọ́dọ̀ jẹ́ láṣẹ Èdùmàrè.
Tí mo kò gbúdọ̀ jọ, ètekéte kò gbúdọ̀ dúró. Ẹni tó bá dẹrù ọ̀rọ̀
Gbogbo ẹnikẹ́ni tó bá ti dẹrù ọ̀ràn, kán máa forí ara wọn gbé.
Ènìyàn bá bá lọ́wọ́ òdì sí mi o.
Dákun má gbà o.
Èmi má mọ̀ gbà ó.
Orí mi ò gbọ́dọ̀ gbà o, ò gbọ́dọ̀ gbà bọ̀dẹ̀.
Ṣọ́nà lọ́kàn ń gbà. Kóṣekóṣe ni tìlá kò ṣe gbogbo rẹ̀ ohun iṣẹ́ ni.
Ohun iṣẹ́ ni.
Àfi bó ṣe mí láborí ti pinnu nìkan lọ.
Aborídèpẹ̀nù lọ́lọ́run ó ṣe mí ni ó ṣe gbogbo yín tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí.
Ọ̀gá lórí ipá àtagbára mọ́ sàdí ọ́. Òkèlè ńlá tí ó ṣe mí fọṣọ òun àjẹgbà mi o. Bá mi àdáná bí lọ́jọ́.
Engineer Gbadebo Balogun, I will send you the link. It's on YouTube. You can get it. Yes, I will send it to you.
Àdáná bí lọ́jọ́. Ẹ̀kẹrin nínú iná. Ẹ̀kẹta ìwáṣẹ̀. Ádámù kejì tí ó kùnà lọ́wọ́. Àkọ́bí nínú àwọn òkú. Ọ̀ọ́ni àgbẹ̀ tó nílẹ̀ kì í lẹ̀ o. Àtúni lórí dá o. Wọ́n ní òkú bá fẹ́ burú sọ́gbọ́. Àgẹ̀dẹ̀ fìyàrá. Tí bá ní ìdílé lọ́la ìnáwó kẹran. Èrí fọlámi, èrí lápẹ́tàbú, èrí kọ gbígbé, èrí fọláwọ̀lú. Ó orúkọ Olúwa, ilé iṣẹ́ agbára ni. Mo sá wọnú rẹ̀, mo wá pariwo wípé o. Gbogbo ẹbọ tá a fẹ̀jẹ̀ gbé sórí ìtàgé mi lè bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ tá a ti sọ sọ́jọ́ kí má bàrà nù ọ̀run gbà. Ọba tó bọ́ṣọ ìyà kúrò láyé ìgbàgbé sí gbà mí o. Àgòdò lọ́wọ́ ikú bàbá àgbà mi mò dé. Ó yẹ ẹ̀fọ́ mi wọ̀ mí. Àwọn akókó la fi ń wọ̀ kí lóko. Ọ̀wọ̀ òrìṣà la fi ń wọ̀ kí lọ́jà. Àwọn ọmọ tuntun ṣẹ́yẹ kì í jẹ́ ká gbà lórí. Ẹni tó gbé náà mi ju gbogbo ayé lọ. Jésù Kristi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé má gbà torí mi. Egbò má gbà torí mi. Afẹ́fẹ́ má gbà torí mi. Igi má gbà torí mi. Odò má gbà torí mi. Ará ilé má gbà torí mi. Èrò ọ̀nà má gbà torí mi o. Èpè kì í ṣì ní ìjà, ogun ní í ṣì ní mú.
Ṣe gbọ́ ohun tí wọ́n ń sọ? Èpè ò ń ṣi ní jà o, ogun ní í ṣi ní mú. Ìdí ni tí gbogbo wa ta fi ní láti rìnrìn àjò yìí pẹ̀lú inú kan àti ọkàn kan, ká má fi nǹkan kan kún, ká má ṣeyèméjì, ká má fi ẹsẹ̀ kan sínú ilé, fi ẹsẹ̀ kan síta. Èpè yìí sí ní jà, ogun ló ń ṣi ní mú. Ẹ tẹ́tí sí dáadáa.
Ṣùgbọ́n bí èpè bá ti mú ní dandan kí ẹlọ́gùn máa jà ni. Àfi bó ṣe bí láborí ti pinnu nìkan ló bàjẹ́. Ìbàlẹ̀ jẹ́ apáta màdé fún ẹ̀yìn ọ̀tá mi run. Ọba tó ń gbẹ́nu mi tó jàyé lọ sí ìjìbò mi o. Òkèlè ńlá tí ó ṣe mi fọṣọ òun àjẹgbà mi. Títí sí mi o, ewé o, ìwọ kò máa tán. Gbogbo ohun tó lúwa dá. Níbi
Ní o, àṣẹ Èdùmàrè, Olúwa Ọlọ́run Ọba Elédùmarè, ẹlẹ́dàá alámọ̀ tó mọrí ẹ̀dá, tó mọrí gbogbo wa, ẹni tó jẹ́ pé ńgbà tó ń mórí ẹnì kọ̀ọ̀kan wa, kò sẹ́ni tó wà ń bẹ̀, kò bẹ́nikẹ́ni dá májẹ̀mú, kò bẹ́nikẹ́ni sọ ohunkóhun nípa bílé ayé wa ó ṣe rí, bá ṣe rìnrìn àjò wa, ibi tá a dé, ibi tá a tẹ̀, ohun tá a jẹ, ohun tá a mu, iye ọdún tá a lò láyé, iye ọjọ́ tá a lò láyé, iye wákàtí tá a lò láyé, iye ìṣẹ́jú tá a lò láyé. Ọlọ́run ò bá ẹnikẹ́ni jókòó síbikíbi láti pèrò ẹ̀ àbí láti gbèrò ẹ̀. Bóyá rìn tá a bá délé ayé, bóyá àní rìn tá a fi jẹ́ èèyàn, Ọlọ́run ò bẹ́nikẹ́ni sọ̀rọ̀ ń pa ẹ̀, nítorí pé òun ni ọba alámọ̀ tó mọrí ẹ̀dá. Òun ló mọ wá nígbà tẹ́nìkankan ò mọ̀ wá. Òun ló mọ gbogbo ohun tá a jẹ́ láyé, kò sì fi agbára fún ẹnikẹ́ni láti tu irun kan ṣoṣo lára wa láì bá ṣe pé Ọlọ́run ọba mi Elédùmarè ó mọ̀ sí. Ẹ wá rí bàbá wa rẹ́nikẹ́ni tó ń porí ẹnikẹ́ni nínú wa tó jẹ́ pé a dó sí di òótọ́, à ń fi tinútinú rìnrìn àjò yìí, tá a ṣìṣẹ́ tanú ẹnikẹ́ni, tó jẹ́ pé òótọ́ táwa rí àtọ̀rọ̀ tó wà ńlẹ̀ làwa ń sọ. Mo ní gbogbo ẹrù ìyà, ẹrù ibi tí wọ́n bá dì í lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ìmọ̀kímọ̀ ò gbọ́dọ̀ jọ́ o, ètekéte ò gbọ́dọ̀ dúró. Gbogbo ẹni tó bá ti di ẹrù ìyà kalẹ̀, kán máa forí ara wọn gbé. Eléyìí jẹ́ báyìí. Ẹ jẹ́ bí n bá ṣe ń wá orin national anthem wá síta, bí mo ṣe sọ, ẹ pé àwọn ọ̀rẹ́ wa, àwọn tí wọ́n ní àwọn ń retí èsì o fún ọ̀rọ̀ tí bọ̀dá wa, torí bọ̀dá wa ni wọ́n, àgbàlagbà ni wọ́n, alàgbà Ẹ̀bùn, Alájì Ẹ̀bùn Olóyèdé, alàgbà Ọláìyá Igwe. Bẹ́ẹ̀ ni àwa bá wọn jà o, àwa bú wọn, a kàn fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún wọn ni, a sì ní béèrè fún wọn, nítorí pé oníkálukú lábẹ́ òfin ló lẹ́tọ̀ọ́ láti nígbàgbọ́ nínú ohun tó bá wù ú. Oníkálukú lábẹ́ òfin ló sì ní ẹ̀tọ́ láti tẹ̀lé àbí láti ṣe ohun tí ó bá wù ú. Àmọ́ àwọn ibì kan ni a ní láti pe àkíyèsí ara wa sí, ká sì béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ara wa, nítorí pé kí ni, èèyàn ò lè máa hùwà ò jẹ́ ńlé orò jẹ́ ńlé egúngún. Ibi tí oníkálukú bá fẹ́ dúró sí ni kó tò sí, kẹ́nìkankan má dọ́gbọ́n láti tò sọ́nà méjèèjì. Ibì kan ló lè tò sí nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. O lè dọ́gbọ́n láti máa tò sọ́nà méjèèjì, tó bá tún dá àárín kan kó tún jáde, ká tún mọ̀ mọ́ ibi tó tò sí mọ́. A ní láti mọ ibi tí oníkálukú wa tá a tò sí. Kò rújú rárá, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò rújú, kò síjà ńbẹ̀, kò sásọ̀ ńbẹ̀. Fún díẹ̀ yìí, ẹ jẹ́ kí n sáré wá national anthem wa jáde. Tí n bá ti rí, a gbọ́ national anthem. Tá a bá ti wá gbọ́ tán, màá tẹ̀síwájú pẹ̀lú àlàyé mi.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Bẹ́ẹ̀ ni, àwa ni ìmọ́lẹ̀ àti ògo ilẹ̀ adúláwọ̀ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Òkìkí wa tó ti ń tàn yìí yóò tún wá gbalẹ̀ jù bẹ́ẹ̀ lọ láìpẹ́ láì jìnnà láṣẹ Èdùmàrè. Àṣẹ ọ̀run gun o. Mo ní ẹ jẹ́ ká yànnàná ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, nítorí pé mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹni tó pè mí, gbogbo ẹni tó tẹ àtẹ̀ránṣẹ́, tẹ́ ń béèrè àlàáfíà mi, tẹ́lẹ̀ gbúrò mi pé ṣé kò sí nǹkan, pé kí ló ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, kò sóhun tó ṣe mí, àlàáfíà ni mo wà.
Wọ́n ní pírí lologo ń jí àìbókùnrin ẹyẹ lórí ìtẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè tó dá mi sí. Aburú kankan ò ṣe mí o. Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣe mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan tára bá sọ fún yàn pé kéèyàn tún lọ ṣe kíni, wípé kó lọ túnra kì, kó tún lọ súnmọ́ Ọlọ́run, èèyàn ní láti ṣe bẹ́ẹ̀. Èèyàn ní láti ṣe bẹ́ẹ̀ nítorí pé àwọn èèyàn wọ̀nyí, wọn bá wa mu ní kékeré, wọn bá wa mu léré. Àwa là ń fojú kékeré wò ó pé ọmọ ìyá, ọmọ bàbá ni wá. Àríyànjiyàn kan wà lórí wípé ẹ jẹ́ ká ro ọjọ́ ọ̀la wa, ẹ má jẹ́ ká wo ọrọ̀ àti ọlà wàràwàrà tá a sáré jẹ nísìn tí ó tán lẹ̀. Ẹ jẹ́ ká ro ọjọ́ ọ̀la wa, ká ro tàwọn ọmọ wa, ká ro tìran tó ń bọ̀ lẹ́yìn. Ibi tí ọ̀rọ̀ wa ò ti jọra wọn ní, tí ò ti jọ yéra wa, àti pàápàá jùlọ wípé ẹ lè ẹ ẹ ẹ ṣe àpẹẹrẹ kan fúnra yín. Ẹ gbé omi aró tó dúdú dáadáa, ẹ lọ wá. Mo sì ń bọ̀ wá ṣe àkàwé kínní. Mo ti ra àwọn gíláàsì kan funfun téèyàn lè rí nǹkan tó wà nínú ẹ̀ tí mo fẹ́ fi ṣe àkàwé ẹ̀. Àmọ́ torí pé mò ń sọ eléyìí, kò sọ pé ẹni tó bá sáwájú mi rí ohun tí mò ń sọ ẹ̀ kó má ṣe àkàwé ẹ̀. Ẹnikẹ́ni ló lè ṣe. Ohun tó ṣe pàtàkì sẹ́mi ni pé káwọn èèyàn wa kan tún rí nǹkan tá à ń sọ, ká demonstrate ẹ̀, ká practicalize ẹ̀. Ẹ wá gíláàsì funfun, ẹ wá bíi mẹ́ta, ẹ wá bu nǹkan tó dúdú bí omi aró sí kó dé làjì. Ẹ wá gbé omi funfun nẹ́nẹ́nẹ́ nínú glass cup míì, ẹ wá máa bù ú sí, kẹ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ rí i pé nínú àkíyèsí tẹ bá ṣe, nǹkan tó lóyìnbó máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà ní ohun tó ń pè ní experiment. Tẹ bá wá ń bù ú sí, ẹ rí i pé kò sí bẹ́ẹ̀ ṣe lè bu omi kún inú glass cup tó ti ní omi aró tó dé ìdajì yẹn tó tí ó di omi funfun, kò lè di omi funfun mọ́. Gbogbo ẹ̀ sì máa dúdú ni. Dúdú yẹn kàn lè dọ́ra máa ṣe kí ni, ó lè dàbí pé ó dínkù díẹ̀, àmọ́ dúdú náà ni ó sì gbé jáde. Colour tó bá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà ni ó máa gbé jáde. Ó kàn lè má wá thick bó ṣe thick tẹ́lẹ̀, ó lè má nípọn tó bí ti tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ wá gbé omi funfun, ẹ gbé kalẹ̀, kẹ wá tún gbé omi aró, omi funfun tó dé ìdajì, ẹ gbé lẹ̀, ẹ gbé omi aró kẹ ẹ dá sí i. So tí mò ń sọ yé wa? Tẹ bá dá sí i, ẹ rí i pé yóò tún di aró náà ni, yóò dúdú náà ni, yóò tún dúdú náà ni, kò ní sí yàtọ̀ ń bẹ̀. Ẹ̀yin wá gbé omi funfun kalẹ̀, ẹ bu omi funfun kalẹ̀, kẹ wá gbé omi funfun kẹ ẹ bù sí i, yóò funfun ni, yóò funfun náà ni, kò ní sí àyípadà. Ibi tí ìyàtọ̀ tí àríyànjiyàn wá wà lélẹ́yìí. Ẹ lè mú ohun tí ò dáa kẹ wá ní ohun tí ò dáa tó ti kó pé ta bá ní ká pín sí percentage, tó ti kó ìdá 99%, ẹ wá lẹ fẹ́ mú nǹkan 1%. Ká tiẹ̀ gbà fún yín pé nǹkan tẹ fẹ́ mú wá yẹn, 1% tẹ fẹ́ mú wá yẹn, ó dáa, ẹ wá lẹ fẹ́ add ẹ̀ mọ́ 99% tí ò dáa. Irọ́ lèèyàn rú bẹ́ẹ̀ ń pa tán rẹ̀, kò lè ṣiṣẹ́. Àìdá làìdá ń jẹ́. Ohun tí ò dáa ò dáa ni, kò lórúkọ méjì. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lọ mú 1% tó dáa kẹ́ wá fi kún 99% tí ò dáa kẹ́ ló máa dáa. Ámbùsìbùsí 1% tẹ́lẹ̀ fẹ́ lọ mú wá yẹn gan, àti ń rí àwọn àbàwọ́n, àwọn nǹkan tí ò dáa àti ń rí lára ẹ̀ tó ti ń fìdí ẹ̀ lélẹ̀ fún wa pé nǹkan nǹkan náà ni. A tún ṣàpẹẹrẹ ẹ̀ fún yín pé àwọn kan lọ́jọ́ àná wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n pa tútọ́dẹ ń pa nínú igbó. Àwọn bí òṣì òmọlẹ̀ ńgbà tá a mọ̀ wọ́n ńgbà tá a wà ń dàgbà tí wọ́n jẹ́ labour leader, a kà wọ́n sólóòótọ́ èèyàn, a kà wọ́n sákìkanjú èèyàn. Ìgbà tí wọ́n darapọ̀ máwọn ará bí tá à ń sọ ńkọ́ tán dolóṣèlú, kí la rí? A rí pé kò séèyàn lára wọn. A rí pé ẹranko ni wọ́n, wọ́n kàn dáwọ́ èèyàn bóra ní. Ohun tí wọ́n ó jẹ ni wọ́n ń wá. Gbogbo "I love my people", gbogbo "I'm fighting for the people", you need to pay them their wages, they need their pension. Àṣerọ́ ló wà ń díẹ̀. Àṣà wọn náà ò tí ì dépò agbára ni. Àṣàgbára ò tí ì tẹ̀ wọ́n lọ́wọ́ ni wọ́n ṣe ń parọ́ ńgbà náà. Àmọ́ gbàtágbára dọ́wọ́ wọn, kí la rí? Nǹkan kan náà ni, kò síyàtọ̀. Àti Obidient o, àti Sowore o, àti Jagaban o, àti Kwankwaso o, àti Kulutas o, whatever their name, they are all the same lọ́dọ̀ tèmi. Èmi ò gbè sẹ́yìn ẹnìkankan o. Èmi ò sí lára àwọn tó sọ pé àwọn jẹ́ youth, àwọn ń ṣe Obidient. No, èmi ò mọ̀ yálà yẹ anybody rí nínú wọn. Kò sóore tí kankan nu wọn.
Tó wọ́n fẹ́ ṣe fún mi àbí tí mo rí tí wọ́n fẹ́ ṣe fún àwọn ìran Yorùbá tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la, èmi ò róore kankan tí kankan ni wọ́n fẹ́ ṣe. Ó ní àpẹẹrẹ omi tí mo kọ́kọ́ fi wọlé. Ẹ wá jẹ́ ká padà. Mo sì lérò pé gbà tí bọ̀dá wa Ọláìyá Igwe tí wọ́n bá ń gbọ́rọ̀ yìí, àwọn náà á bu omi tí mo sọ yẹn lẹ̀ bí mo ṣe sọ, wọ́n á ṣe àpẹẹrẹ, torí tó bá jẹ́ pé nǹkan ò yé wọn lọ́rọ̀, káwọn fúnra wọn kan practicalize ẹ̀, kán lè fojú ara wọn rí wípé ohun tá à ń sọ fún wọn lélẹ́yìí kì í sọ̀rọ̀ jà, kì í sọ̀rọ̀ pé èèyàn kórìíra èèyàn, kì í sọ̀rọ̀ pé èèyàn ò nífẹ̀ẹ́ èèyàn. Òun kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ìdí tí àwọn èèyàn fi wá ń pè mí tán ń pàkíyèsí mi sí ni pé wọ́n ní à ìjọ wo sì ni kò tí ì pé oṣù kan tá a mú fọ́nrán alàgbà yìí wá lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀, tí wọ́n ń sunkún, táwọn náà ń ṣépè, tó ń ṣépè fún gbogbo àwọn olóṣèlú tó ń bàlú jẹ́ wípé à ó máa rí bákan fún wọn. Wọ́n wá ń ṣàlàyé nǹkan kan fún wa ń jọ yẹn. Wọ́n ní àpẹẹrẹ ohun tó ṣẹlẹ̀ yẹn ní Ọ̀wọ̀, ó wà nínú fọ́nrán kan táwọn ti ṣe, tí àwọn fẹ́ gbé fún ìjọba, tó yẹ kí ìjọba máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn látọdún tó pẹ́, látọdún tó ti pẹ́ náà láwọn ti ṣe. Wọ́n wá sọ bọ́n ṣe rìnrìn wọn, tí àwọn lọ sọ́dọ̀ igbá, tí àwọn lọ ọ̀dọ̀ àwo, àwọn tó jẹ́ bí ẹ̀yà Ìgbò, tí wọ́n gbà lọ́wọ́ àwọn. Ṣùgbọ́n àwọn wá ìgbà tó wáyá táwọn gbọ́ pé ọmọ Yorùbá ló wà nípò ńsìn. Ibi tí mò ń lọ gangan la dé yìí o. Táwọn wá gbọ́ pé ọmọ Yorùbá ló wà nípò ńsìn, pàápàá jùlọ bàbá wa olórí onírọ́, bàbá wọn olórí onírọ́ Láíláí Muhammed láti Kwara State, wípé inú àwọn dùn, ara àwọn yá gágá, àwọn wá gbéra, àwọn lọ bá bàbá Láíláí Muhammed, bàbá onírọ́ yẹn tó kàn ń dé fìlà bàbá Awólọ́wọ̀ káàkiri tó fi ń jẹun. Wọ́n láwọn wá lọ bá wọ́n ní ṣùgbọ́n gbà táwọn débẹ̀, táwọn gbé lọ, nígbẹ̀yìngbẹ̀yìn bàbá yóò ṣe nǹkan kan sí. Ó kàn kọ̀wé sáwọn, ó kí àwọn, ó yin àwọn, "Ah, akíkanjú ọmọ Yorùbá ni ẹ́, ọmọ ọkọ ni ẹ́." Wọ́n ní ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn ó sọ pé tó bá di jọ́ míì, àwọn á máa wo nǹkan táwọn lè ṣe sí, kò ṣe nǹkan kan sí. Wọ́n wá sunkún láàrin yẹn. Àṣẹ́kùn èké lẹ́ ń sun sà, ọ̀nkọ́ láyà. Àṣetorí àtẹnujẹ títí yín lẹ bá lọ, kò ń ṣe títorí pé ẹ rò pé fọ́nrán ẹ̀ máa ṣe ọmọ Yorùbá lóore àbó máa ṣe gbogbo ọmọ aráyé lóore. Àtẹnujẹ tí yín lẹ bá lọ, torí níjọ́ yẹn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí fọ́nrán yẹn, mo ní káwọn èèyàn má da yín lẹ́jọ́, kán dẹ̀ má da yín lẹ́bi, kán má sọ pé torí ẹ fẹ́ polówó fídíò yín àbí torí pé ẹ̀ ń wá nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ òun lẹ ṣe wá sọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, pé kán fara balẹ̀, kán tẹ́tí inú, kán gbọ́ òótọ́ ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ yín ni. Lélẹ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ pé mi ò kórìíra yín. Gbogbo àwọn èèyàn tó gbọ́ ọ̀rọ̀ yẹn tí wọ́n kan sára sí yín, wọn ò kórìíra yín, wọ́n nífẹ̀ẹ́ yín, nítorí pé níjọ́ yẹn, ìjọ́ yẹn lẹ sọ òótọ́, lẹ sọ òótọ́ ọ̀rọ̀ lórí ohun tó wà nílẹ̀ yìí. Ìjọ́ yẹn lẹ jáde tẹ sọ òótọ́. Ẹ̀yin gan ẹ ti fẹnu ara yín, ẹ fi ṣépè fáwọn èèyàn yín. Àwa gan ò ṣépè fún wọn tó èpè tẹ ẹ ṣẹ́ fún wọn, nítorí pé èpè tẹ ẹ ṣẹ́ fún wọn yẹn, èmi mọ̀ pé ó máa mú wọn, ó máa jà wọ́n, nítorí ẹnu yín lẹ fi ṣẹ́. Ẹ dẹ̀ ṣẹ́ nígbà tẹ wà nídìí òótọ́, tẹ ń sọ òótọ́ lọ́wọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ wá sọ gbogbo ẹ̀ kan lẹ̀, ẹ sunkún. Àmọ́ yà mí lẹ́nu lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn èèyàn ṣáà ń sọ fún mi, wọ́n ní àwọn rí fọ́nrán, wọ́n lè ṣe fọ́nrán. Kódà wọ́n ní ẹ̀yin àtẹ̀yàn kan gan ẹ tún ń takùrọ̀sọ tó dàbí pé ẹ̀ ń bu ẹnìyẹn, ó fẹ́ jọ bíi pé ẹ fẹ́ máa ṣépè ẹ̀yin àtẹnìyẹn fúnra yín. Mo wá ní ẹ̀hẹ́n, mo ní kò le tó yẹn, mo ní tèmi bá rí. Mo wá lọ wo fọ́nrán yẹn, mo wá gbọ́ gbogbo ohun tẹ́ ń sọ, mo rí gbogbo ohun tẹ́ ń ṣe, mo wá wo gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ àtàlàyé tẹ́ ẹ gbé kalẹ̀. Mo rí i pé ọ̀rọ̀ yín, ẹ fìdí ẹ̀ kanlẹ̀, ẹ fi múlẹ̀ sórí pé ọ̀rọ̀ ìmọ̀tara ẹni nìkan, ọ̀rọ̀ ìmọ̀tara ẹni nìkan, ohun tẹ́yin ń jẹ lọ́wọ́lọ́wọ́ òun lẹ mọ̀, ohun tẹ́ fẹ́ jẹ, ohun tẹ́ fẹ́ jẹ́ àti ohun tẹ́ fẹ́ dà, òun nìkan ló bá yín lọ́wọ́ yìí. Kì í ṣe ọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ò ṣe dáa, kì í ṣe bí ó ṣe dáa fún gbogbo ọmọ Yorùbá kọ́ ló bá yín, àmọ́ ti tara yín òun lẹ̀ ń rò, nítorí pé ẹnu ara yín lẹ fi sọ. Nínú ọ̀rọ̀ yín ni mo ti mú ohun tí mò ń sọ jáde, nítorí ẹ sọ̀rọ̀ dáàrin kan, ẹ wá ń ṣe àpẹẹrẹ ẹni tí wọ́n ń sọ yìí. Ẹni nígbà kan tó rẹ̀ yín, ẹni yàwó ẹ̀ ṣe yín lóore pé òun ló gbé yín, òun ló ní kán gbé yín lọ sí hospital. Ẹ ló tún wá pè yín pé ṣé ẹ̀yin ní visa, ṣé visa yín ò tí expire? Torí tó bá nídìí kán gbé yín lọ ìlú òyìnbó, kán lè tètè máa gbé yín lọ sí ìlú òyìnbó, kán lè tọ́jú yín.
Ẹ èmi ò mọ̀ bóyá orúkọ ẹ gangan leléyìí o, bóyá orúkọ ẹlòmíì ni. Èmi mọ̀ pé orúkọ tó kọ yìí, ìwọ tó ń pera ẹ ní DEAC Chero, ọmọ Yorùbá ò yìí jẹ́ orúkọ tó sọ, so ọ̀rọ̀ Yorùbá ò kàn ẹ́. Fún díẹ̀ yìí, o lè kọ nǹkan tó wù ẹ́, o lè sọ nǹkan tó wù ẹ́. Mo ti sọ fún yín, mo ti mature, mi ò ní ṣépè fún ẹ lórí ètò, mi ò ní bú ẹ. Àmọ́ tó bá jẹ́ pé iṣẹ́ burúkú ló wá ṣe, tó bá jẹ́ pé nǹkan tó wá ṣe yìí nǹkan burúkú ni, kó san ẹ́ lẹ́san tó bá da, tó bá tọ́ sí ẹ, kó san fún ẹ. Mo fẹ́ bi ẹ́, onígbà tó láyà sí kì í bo làwa wà. Ìgbà tó ń pa owó, tó ń ṣeré, tó ń ṣe ṣáájọ́ ọ̀nà ni, àbó ya wèrè, àbọ̀ ṣépèlé gbogbo yín ni. Ìgbà tó ń pa owó tó ń ná, ṣémi àti ẹ̀ lájọ ń ná? Àbí tó bá rẹ èmi, ṣémi wá ń ba pé kó fún mi lówó? Àbó ṣe èrè ni? Ṣémi wá ń ba pé kó wá náwó sí mi lórí ó rẹ̀ mí? Tó bá wá sórí íńtánẹ́ẹ̀tì, tó bá wá sọ pé ó rẹ̀ ń, tó bá dáwó fún un, wọ́n ṣe láàánú ni. Anybody owe any one of them a dime, a farthing? Ẹ yá wèrè ni. Nobody owes any of you guys, àbí kankan nínú wọn ní anything. Báwọn ṣe ń ṣiṣẹ́ ni everybody ṣe ń ṣiṣẹ́ láti rówó. Ẹ̀yin aláìmoore èèyàn wọ̀nyí, olórí burúkú gbogbo. Tó bá mọ̀ pé lóòótọ́ ni nǹkan tó ń sọ tó jẹ́ ẹ lójú, kọ orúkọ ẹ gangan síbẹ̀, kò gbé fọ́tò ẹ síbẹ̀, kò gbójú ẹ jáde, kò jẹ́ kí gbogbo èèyàn rí ẹ. Ṣebí mi ni mò ń bẹ́ sọ̀rọ̀ ẹ̀, ṣe bó rójú mi? Tí ò bá jẹ́ iṣẹ́ láabi, iṣẹ́ burúkú ni wọ́n fẹ́ ṣe. Ẹ lóòótọ́ ọ̀rọ̀ gbọ́, ẹ̀yin ọmọ àjọbẹ̀ rí, ọmọ ìran kíran wọ̀nyí. O ò ní kọ orúkọ rándanrandan. Ṣọmọ Yorùbá ń jẹ́ DEAC Chero ni? Ṣé lè jórúkọ ọmọ Yorùbá? Àbí kí ló wá débí tó wá ń kọ̀kọ́ kúkọ? Àbí mo pè ẹ́? Tó bá mọ̀ yìí pé nǹkan tí Ọláìyá sọ tó ń ṣe àti nǹkan tí gbogbo wọn ń ṣe, àti pé tó bá ti rẹ̀ wọ́n, gbogbo ọmọ Yorùbá ní láti máa dáwó fún wọn, lọ bẹ̀rẹ̀ show tiẹ̀ lórí platform ẹ, kó máa sọ bẹ́ẹ̀. Don't come here kó wá máa kọ nǹkan tí ò ṣe síbí. Àbí ta ló gbéṣẹ́ ran yín, gbogbo ẹ̀yin wèrè wọ̀nyí? À ń bá yín, à ń bá yín wí, à ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀ ká ń gbogbo gbà. Ẹ̀yin wèrè amukun mẹ́kọ̀ọ́ èèyàn, ẹ̀yin tó rí yín ò pé, ẹ̀ ní wo ọ̀rọ̀ kẹ́ tó máa dá sí, ẹ̀ ní mọ̀dí ọ̀rọ̀. Kí ni tèmi àti fún lówó tó bá rẹ̀? Ṣé àjọ ń náwó tó ń pa látijọ́ tó ti ń ṣeré ni? Èmi náà ń ṣiṣẹ́ tèmi kí n tó rówó ni, òun náà ń ṣe tiẹ̀ ní náà. So tó bá tẹ̀ ń wá sórí íńtánẹ̀tì, tá a bá ń dáwó fún wọn, we are being humane. À ń ṣe nǹkan tí Ọlọ́run ní káwa wá ṣe nílé ayé ni. Ìyẹn wá mì wípé ó ti di ẹ̀tọ́ wọn láti wá máa béèrè ká máa fún wọn, àbó ti di responsibility wa láti wá máa take care wọn. Ṣe báyà nǹkan táwọn sọ náà nìyẹn pé tó bá rẹ̀ wọ́n kán lè máa rí care, kó má ṣe pé wọ́n máa máa tọrọ owó. Ṣe bóun là ń sọ tí wọ́n wèrè torí ẹ̀ ò pé tó òro àròjinlẹ̀ ọ̀rọ̀ tó wá ń kọ̀kọ́ kúkọ̀? Ṣe báyà ohun tá à ń sọ náà nìyẹn. Does he need to know somebody kan tó fún ní treatment? Ṣó ní láti mọ̀yàn? Ó ní láti mọ̀yàn kan máa wá pèèyàn kan máa wá lóòrẹ́ kan tó tọ́jú ẹ̀? Àbí ó yẹ kí ètò ẹ̀kọ́, ètò ìlera tó pé ojú owó tó péye lọ́fẹ̀ẹ́, àbó yẹ kó ti wà ńlẹ̀ fún? Kí ló rọ̀n tí wọ́n bá ní health insurance tó pójú owó tó péye ní Nàìjíríà, pàápàá jùlọ fún gbogbo àwọn òṣèré yẹn, rather than bringing them online and begging for money, tó yẹ pé lórí tán bá ń tọrọ owó ní míì máa kú sí? Ìwọ tó ronú, àpọ̀dà afọ́fúngbẹ́mu tó ń kọ́kọ́ kúkọ, ẹ tẹ̀ máa ronú kẹ́ tó máa kọ nǹkan, kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ́ ń ti àwọn people sínú igbó, tẹ́ ń tì wọ́n sínú iná. Ẹ̀yin náà lẹ́ dẹ̀ máa pa wọ́n, ẹ̀yin lẹ́ máa pa wọ́n, torí ẹ̀ ní jẹ́ kán gbọ́ òótọ́ ọ̀rọ̀. Wọ́n ní tójú bá ń ṣe pin, a máa yọ pin yẹn, àfihàn ojú yẹn pé ohun tó ń ṣe ò dáa. Ẹ jẹ́ ká gbà pé òun ṣe mistake, kò ró lọ síbẹ̀ nìyẹn, ó ro tara ẹ̀ nìkan nìyẹn. But tí gbogbo wa bá call attention wọn síta, jẹ́ kí wọ́n mọ̀ pé we are thinking of how it will be better for all of them, and they don't have to bow to anybody or beg anybody to get treatment when they are sick or to feed or anything like that. Bóyá gbà táwọn náà bá rò bá ṣe ń rò torí wọ́n bá pé, bóyá they will realize what they are doing. Nobody is forcing them pé kán wá join Yorùbá Nation. Ṣé bá rí lára wọn tó jáde tó sọ̀rọ̀ tí ò dẹ̀ support Yorùbá Nation, but tó sọ òótọ́ ọ̀rọ̀, tán dẹ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, and we applauded them, we clap for them pé à ẹ sọ̀rọ̀, ẹ sọ òdodo ọ̀rọ̀. It's not all about Yorùbá Nation. No, nobody is saying kán wá join Yorùbá Nation, but ọ̀pọ̀lọpọ̀ nù yín, torí pé ojú nù yín ti fọ́, afọ́fúngbẹ́mu dẹ̀ ní yín.
Ẹ ní ro ọ̀rọ̀, ẹ kàn máa attack àwọn èèyàn, máa sọ̀rọ̀, ẹ máa wá ní wọ́n ń bú àwọn kan, wọ́n attack yín. When you attack people, people will attack you back. Ẹ̀yin idiot wọn wọ̀nyí. Ṣégbà tí mò ń sọ̀rọ̀ nísìnyí, tí mò ń sọ̀rọ̀ nísìnyí, ṣé mo attack ẹ̀? Ìwọ wèrè tó ń sọ̀rọ̀ yìí, ìgbà tó ń sunkún jọ́sí, tẹ̀mí gbé fídíò ẹ̀ jáde tí mo ní kán wo nǹkan tó ṣẹlẹ̀, tí mo analyse ẹ̀, tí gbogbo èèyàn ń pàtẹ́wọ́ fún, ń bò níwọ́ wà? Ìwọ ò ṣe gbé fídíò ẹ̀ jáde ńjọ́ yẹn kó sọ̀rọ̀ ń pa ẹ̀? Idiot! Ó wá wá bí nsìn, ìwọ ló gbọ́n, ló mọ̀rọ̀ sọ. Wò ó, mo ti sọ fún ẹ, nǹkan tó ṣe yẹn, nǹkan tó bá tọ́ sí ẹ, Ọlọ́run máa san ẹ́ lẹ́san ẹ̀. Mi ò ní ṣépè fún ẹ. Nǹkan tí máa sọ fún ẹ ni mo ti sọ fún ẹ yẹn. Nǹkan tó tọ́ sí ẹ lórí nǹkan tó ṣe yẹn, Ọlọ́run á san ẹ́ lẹ́san ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀ sà máa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ má bínú o. We need to put them in their places at times. Ìmí inú wọn, wọ́n fi pé àwọn kan lè máa lọ káàkiri. And ẹ̀yin tó bá kù tẹ́ jẹ́ bíi tiẹ̀ tẹ́ wà ń bí, let me warn you right now. Èmi ò gbàgbẹ́rẹ́ o. Mo ti mature ni o, mo ti mature ni o. Àmọ́ pẹ̀lú maturity yẹn, out of that maturity, màá treat fuck up yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin wèrè ọmọ ọ̀ràn kíran yìí, ẹ̀ ń mọ̀ pé mi gan péyàn kàwé kò sọ pé èèyàn ò mọ street. Tẹ́yìn bá lẹ mọ street, tẹ́ sọ pé oní ọmọ orí street ó ju oníwèé 10 lọ. Àwa kan máa sọ fún yín pé àwa kàwé dáadáa, a dẹ̀ tún mọ orí street, ìyàlẹ́ máa bá ń bẹ̀ délẹ̀délẹ̀. Ẹ̀yin wèrè wọn wọ̀nyí. Péyàn kàwé ò sọ pé kẹ́yàn kan máa wá halẹ̀ mọ́yàn. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ fún gbogbo wa, wọ́n sunkún jọ yẹn. Ẹ rí i pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo kan sára sí wọn, mo kí wọn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó dá mi pé ó fi sí mi lọ́kàn wípé kí n fi gbólóhùn kan kún pé wọ́n ṣe dáadáa lénìí nìyẹn, pé téèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ ká yìn wọ́n. Àmọ́ yẹn ò já sí wípé wọ́n sì lè ṣe nǹkan tí ò dáa lọ́jọ́ iwájú. Ẹ lọ tún fọ́nrán yẹn gbọ́, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, nítorí pé ọkàn mi ń sọ fún mi pé ṣé kìí ṣe pé arákùnrin ó kàn ṣe nǹkan tó ṣe ni, but before we know it, ó máa yí padà bírí. Ọkàn mi sọ fún mi. So ìgbà tí mo wá rí fọ́nrán yẹn, mo ní à, Ọlọ́run ọba ó mà tóbi o, Olúwa mi sóòsùn. Ìgbà wo la sọ̀rọ̀? Wọ́n sì ti padà sí dab wọn bí tá a sọ pápápá, ajá wọn ti padà sí dab ẹ̀. Ìdí tí ọ̀rọ̀ yẹn tí a fi fi sí mi lọ́kàn jọ yẹn pé kí n fi clause yẹn, kí n fi àlàfo yẹn sí, pé ìyẹn ò ní pé wọ́n lè tún ṣe nǹkan tí ò dá ń jọ mi ò ní pé èmi mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ kòríkòsùn làwọn àti MC Olúọmọ. And don't get me wrong, MC Olúọmọ ò ṣẹ̀mí o. Èmi àti MC Olúọmọ à ní beef o. Àmọ́ truth be told, a ní láti sòótọ́ fúnra wa. Ohun tí ò bá dáa, á tọ́ka sí pé kò dáa. A dẹ̀ níparọ́, àní mú kan mọ́ kan, a máa jíṣẹ́ ìbí ẹlẹ́dàá wa bó ṣe fi rán wa ni. A ní parọ́ mọ̀yàn. Èmi tẹ́ ń wò yìí, ẹni tó bá rántí few years back, nígbà kan ó dà pọ́n fẹ́ selection gbà yẹn náà ni tán gún alàgbà yẹn lọ́bẹ tí gbogbo èèyàn rò pé ó máa kú, tí wọ́n ń pariwo. Mo wà lára àwọn tó ń ṣàdúrà fún pé kọ́lọ́ má jẹ́ kó kú, nítorí pé èmi ò gbàdúrà kẹ́mi ẹnikẹ́ni bọ́. Ìyẹn ni ọlá yẹn lọ́lọ́run máa wò. Ẹnikẹ́ni tó bá wá ń di ẹrùkẹrù ló máa máa forí ara ẹ̀ gbé. Even ẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí gan, bóun gan bá lọ di ẹrùkẹrù kankan tí ò yẹ, lágbára Ọlọ́run yóò forí ara ẹ̀ gbé. Ọlọ́run á wo ọlá ọjọ́ kan tí wọ́n gún lọ́bẹ tó wà lójú kíkú yíyè, tẹ́mi gan ń gbàdúrà tí mò ń bẹ Ọlọ́run pé Ọlọ́run má má jẹ́ kó kú. Ọlọ́run á wá wò ó, á wò ó mọ́ gbogbo wa lára yìí pé a kórìíra ẹ̀, a rokú sí àwọn nìkan, má rokú sáwà, àwọn nìkan má kórìíra wa, nítorí pé kí ni a nínú ni bí ni sí ẹnikẹ́ni. Ohun tá a fẹ́ là ń sọ, ohun tí ẹlẹ́dàá wa fẹ́ là ń sọ. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ ẹ̀ẹ́ á ní ká má máa lo èdè yẹn mọ́ pé èdè àwọn òkè ọya ni, èdè Haúsá ni. Àmọ́ ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ wípé àpọ̀ o, àwa tá a pọ̀ rèé o, léyìí táwọn Aláwùsá ń pè ní jànmọ́. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Ẹnìkan ò kì í já wa dé. Èèyàn kan ṣoṣo báyìí kò lè dúró kó wá ní àwa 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 ti dé o. Rárá, mo ti dé ni. Ọ̀pọ̀ èèyàn ló lè dúró kán ní àwa rèé o, àbí a ti dé. Bẹ́rẹ̀ bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. So Sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ nínú fọ́nrán yẹn, ó ní nígbà tó rẹ̀ òun, ó ní ìyàwó olóyè Bọ́lá Ahmed Tinubu, òun ló ní kán gbé òun lọ léwòsàn. Ó ń béèrè lọ́wọ́ pé sóun ní visa. My question today, especially sí wèrè tó kọ stupid statement yẹn, Fádèyí Olóró wà lórí àìsàn báyìí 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 báyìí, kí ló dé tí wọ́n ṣe the same thing tí wọ́n ṣe fún Ọláìyá? Kí ló dé tí wọ́n ṣe fún Fádèyí Olóró? Why are people begging for Fádèyí Olóró pé kí ó rẹ̀ káwọn èèyàn jọ kan wá ṣàánú ẹ̀? Ṣé bá ní bá a ṣe bẹ́rù la ṣe bí ọmọ? Ṣé bá ní àparò kankan kò ga jù kan lọ àfẹ́yí tó bá gun orí ebè? So why are people begging for Fádèyí Olóró today? Kí ni nǹkan tí Ọláìyá gbé ṣe nínú tíátà tí Fádèyí Olóró ò ṣe àbí tí ò ṣe jù bẹ́ẹ̀ lọ? Come and tell me. Ẹ̀kọ́ wo ni Ọláìyá ti kọ́ wa tó ju eléyìí tí Fádèyí Olóró náà ti kọ́ wa lọ? Ibo ló gbà jù lọ? Ibi òjù bí nǹkan tá à ń sọ lélẹ́yìí. Àdẹ̀ ń sọ pé no, kò ní ìdí pé kéèyàn máa pa kúrúkúrú, kéèyàn máa tẹríba lábẹ́ ẹnìkan nítorí pé ohun tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀ tó yẹ kó o ní. Because tó bá yẹ pé ẹ̀yin people ẹ̀ ń think deep, ẹ̀ ń think wide, ẹ̀ ń think wise, ẹ̀ mọ̀ pé ẹ̀ need anybody láti máa ṣe yín ní favour lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. It is your right. Ohun tó yẹ kẹ́ ẹ gbà lọ́fẹ̀ẹ́ lófò ni. Bó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n máa ní ẹ máa sanwó ẹ̀ later, tó máa jẹ́ gbèsè tó máa gbé sórí orúkọ yín, you should have right to free health care. You should have right to free health care. Ó yẹ kẹ́ ẹ lẹ́tọ̀ọ́, ó yẹ kẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí ètò ìwòsàn tó pójú owó, tó kójú òṣùwọ̀n, láì ṣe pé bóyá ẹ ní millions lọ́wọ́ àbówó yẹn wà lọ́wọ́ yín. Ṣe bí bó ṣe ń ṣe láwọn ìlú tó kù nìyẹn. Àwọn wèrè tẹ́yìn ń jà fún tẹ́ wá ń pariwo yìí, ṣe bọ́pọ̀lọpọ̀ wọn níyàwó wọn máa lóyún sínú àbí tó máa rẹ èèyàn wọn, wọ́n máa gbé wọn wọ̀lú òyìnbó. Tó bá gbé wọn lọ ìlú òyìnbó, wọ́n á lọ sí hospital. Á dẹ̀ ti mọ̀ pé táwọn bá dé hospital, tó bá ti jẹ́ emergency láwọn ìlú òyìnbó yìí, wọn ò ní béèrè owó kan tó treat ẹ. They don't ask you for money. Ó bá má jọmọ ìlú wọn, ó bá má ní ìwé láti gbèlú wọn, in as much tó ti wà nínú ìlú wọn tó rẹ̀ ẹ́, wọ́n máa kọ́kọ́ fún ẹ ní ìtọ́jú tó péye. Ṣe rí, tó bá tọ́jú ẹnìyẹn, tẹ́nìyẹn bá lọ ṣèṣì lọ kú, as long as tó bá ti jẹ́ orúkọ ẹnìyẹn ló wà lórí gbogbo òwe tí wọ́n kọ, òun ló tọwọ́ bọ̀wé fúnra ẹ̀, kì í ṣe pé ẹnìkan tó wà ń bì báyìí tó níwèé ló dúró fún tó sign, kò sẹ́ni tó máa san gbèsè yẹn o. Ìjọba Amẹ́ríkà ló máa rọ san o. Ó ti di bad debt nìyẹn. Wọ́n máa lọ kọ́ dànù ni, because àlejò tó wọ̀lú ni ó rẹ̀, wọ́n gbé wá emergency, ó dẹ̀ ti kú, ó ti kú nìyẹn. Wọ́n bá ná $500,000 fún treatment ẹ̀. Ohun tí mo sọ, ohun tó dá mi lójú, ohun tí mo mọ̀ ni, ohun tí mo fojú mi rí ni. Kò ń ṣe pé wọ́n sọ fún mi, kò dẹ́ ń ṣe pé mo gbọ́ story. I have witnessed it several times, several people tó wá láti Nàìjíríà yẹn tó dẹ̀ rẹ̀ wọ́n tán lọ sí hospital, wọ́n dẹ̀ àti bẹ̀ wọ́n dẹ̀ kú. Gbèsè yẹn bad debt ní ìjọba Amẹ́ríkà máa kọ́ dànù ní hospital yẹn ò lè rí gbà. Ìjọba ló máa write ẹ̀ off fún wọn nígbà tó bá ń file tax. Ṣé báwọn nǹkan tá à ń sọ ni? Ẹ̀yin wèrè kan máa jáde, ẹ máa máa kọ̀kọ́ kúkọ, ẹ máa máa alẹ̀ máwọn èèyàn, ẹnì kan máa sọ̀rọ̀ mọ́ wọn, attack àwọn gbá wọn, attack àwọ̀ ẹ ṣeré ni. Gbogbo yín jọ ń ṣeré papọ̀ ni, ẹ̀yin àtàwọn wo? Àbí bàbá tí gbogbo yín ń pariwo tẹ̀lé, tẹ̀ ń sá tẹ̀lé, ṣé kò máa fly out, kò lọ máa gba treatment ni? Tabadẹ̀ wí tabá fọ̀, ẹ máa sọ wípé ẹ owó wọn náà fi ń ṣe. Ibo náà ti rówó yẹn? Ojú gbogbo yín ni Okorocha ṣe accuse wọn níjọ primary pé olè ní gbogbo wọn, kò séyìí tó lówó nínú gbogbo wọn ká tó dénú government. Wọn ṣe dìde ńjọ́ yẹn kan ta kò pé irọ́ ló ń pa, because the man was saying the truth and they knew that. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá dìde, táwọn bá takò, ó máa open a lot of canker worms. Oríṣiríṣi àṣírí ni wọ́n máa tú jáde ńjọ́ yẹn. Ta lélẹ̀? There goes another one. Ẹjọ́, ta ló ń abuse leader ń bí? Ta ló ń bú leader? Ta ni leader? Ta lọ́mọ ẹ̀yìn? Ẹ̀yin wèrè ọmọ àlùmájìrì náà lọ́mọ ẹ̀yìn wọn, àwọn ni leader yín. Àwa ń bì báyìí. Like I said, I invite ẹ síbi tí nǹkan tá à ń ṣe ń bí ò bá bẹ́ ẹ lára mu. Move, kó kúrò lójú ran, kó já ríran, lọ sí platform tiẹ̀, kó máa ṣàlùmájìrì ẹ, kó máa ṣàtọrọ jẹ, kó gbégbá bára ẹ.
We don't care about you. All we are saying is má wá sórí platform wa wá máa attack wa àbí máa kọ̀kọ́ kúkọ. As long as we are not coming to yours to say anything, don't come on our platform. Kóníkálukú fi tiẹ̀ ṣe tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ń ṣe campaign yín. Ẹ̀dẹ̀ ń lọ káàkiri, kò sẹ́ni tó dí yín lọ́wọ́. Ẹ̀dẹ̀ láwọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ Yorùbá Nation. The only place tá a ti lè máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ẹ tún máa wá bẹ̀ wá máa attack. Ẹ máa máa flag page. Ẹ máa máa gbé page oní page down. Ẹ̀yin gbogbo wèrè wọn wọ̀nyí. Tó bá dẹ̀ dọ̀là ń sìn, tó bá tún bẹ̀rẹ̀ sí pa yín, tẹ́bí bẹ̀rẹ̀ sí pa yín, ẹ̀yin náà lè máa kọ́kọ́ sá wá sórí online wá máa tọrọ owó, wá máa bẹ̀bẹ̀. Ara ẹ̀ là ń sọ tá àti ìsọ tán lẹ̀ tí wèrè yẹn sọ pé ìgbà tó rẹ̀ èló làwa fún. Kí ni tèmi láti fún lówó? Ṣé mi ni governor ni àbẹ́mi ni president àbí mo jẹ́ councillor? So why must I give him money when he's sick? Mo ti fún wọn rí, gbogbo wọn láti dáwó fún rí. Èyíkéyìí tán bá ti tọrọ owó fún lórí online nu wọn, mo ti dáwó síbẹ̀ rí. But that is me being humane, bọ́lọ̀ ń ṣe dá mi, not because I hold them. Kì í ṣe pé torí pé mo jẹ wọ́n lówó náà. Èèyàn kì í ṣìrègùn bọ ọmọ ọsàn ló ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀. Ẹ̀yin lẹ máa máa kó pọ́npọ́n bá gbogbo wọn. Àwa ń sọ̀rọ̀ sí, idiot kan tún jáde, ó ní, "Why are Yorùbá like this?" Kí ló ṣe Yorùbá? Kí Yorùbá má sòótọ́ ọ̀rọ̀ fẹ́ni tó bá yẹ kán sọ fún. Àbórí tiẹ̀ gan gbálẹ̀, ó yá wèrè. Gbogbo yín kọ́ńkálukú lọ fọwọ́ síbi tọ́wọ́ bá ń gbé. Ẹni tó bá rò pé òun mọ̀rọ̀ sọ, tó bá jáde tó sọ̀sọ̀ kú sọ. Àwa gan ṣetán pẹ̀lú yín. Ẹ̀yin nìkan kọ́ lẹ mọ street àbí tẹ mọ̀rọ̀ sọ. Every one of us ló lẹ́nu tó mọ̀rọ̀ sọ. Ẹ ya wèrè ni. Eléyìí tẹ́ ń ṣe láyé john, tẹ máa halẹ̀, tẹ máa ní káyàn wọlé lọ, bàbá yín ló ṣe kinní kan. Wèrè yín, olòṣì yín, bolẹ̀ wà ńgbà tí wọ́n ní wọ́n ń lẹ òkúta mọ́ bọ́ọ̀sì tí wọ́n náà attack convoy Tinubu? Bó ní gbogbo ẹ̀yin wèrè yìí wà? Ẹ ṣe lọ bẹ̀ kẹ́ lọ mọ́ àwọn tó ṣe, kẹ́ ẹ fojú wọn hàn báyìí kárí wọn. À ń béèrè up to now. I will be very happy kán arrest àwọn tó ṣiṣẹ́ yẹn because we want to know them. Tó òótọ́, ẹ jẹ́ ká gbà pé ó take place. Ẹ arrest àwọn tó ṣe, kẹ́ ẹ gbójú wọn jáde. Ẹ̀yin wèrè ọmọ ọ̀ràn kíran wọn wọ̀nyí. Wọ́n á dẹ̀ bọ́ síta, wọ́n á máa pariwo, wọ́n máa attack àwọn èèyàn pé kán dákẹ́. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìyàwó wọn máa lóyún. Wọ́n ń ba ìlú yẹn jẹ́, àwọn náà bàjẹ́ débi tó dé, wọn ò ní túnṣe. Tíyàwó wọn bá tún wá ní oyún, gbogbo owó tán jí kò yẹn, wọn arápálá, wọn á wá sílùú òyìnbó ń bíbá. Wọ́n ti mọ̀ pé táwọn bá arápálá wọlé, tíyàwó àwọn bá ń rọbí, tán bá pe emergency, tán bá gbé lọ sí hospital, ó máa bímọ, ọmọ máa dọmọ onílùú. Ó dẹ̀ ṣeé ṣe káwọn tún máa sanwó hospital yẹn. Tó bá yá, wọn á gbọ́mọ wọn, wọn á sá jáde, wọn á lọ. Worst case, worst thing tó lè ṣẹlẹ̀ ni wípé wọ́n lè máa renew visa àwọn ọmọ pé kí wọ́n wọlé tán bá ń rí i pé wọ́n jẹ gbèsè sí hospital. But that doesn't mean pé ńjọ́ kan lọ́jọ́ iwájú tí ọmọ yẹn bá dàgbà, kò lè gbọ́n passport ẹnu kó sọ pé òun lọ sí Amẹ́ríkà. Amẹ́ríkà náà bí òun sí. Ẹ̀yin wá ń jọ̀rọ̀ lu onílùú, ẹ̀ ń gbádùn, ẹ̀ dẹ̀ ń ba ìlú tí àwọn èèyàn kan wà tí wọ́n ń tiraka, tí wọ́n ń ṣe wàhálà, tí wọ́n ń ṣe làálàá kó lè dá lójoojúmọ́. Ẹ̀ dẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń jí owó bẹ̀ kó, ẹ̀ wá ń kó pamọ́ síbi, ẹ̀ wá ń kọ́lé sílùú onílùú, ẹ̀ ń ra property jọ. Ẹ̀ á wá sọ̀rọ̀, àwọn kan ní kan dákẹ́, kan máa sọ̀rọ̀. What's my business with them pé wọ́n jẹ́ theatre practitioner? Wọ́n ń pawó wọn, mi ní kán fún mi lówó. So tán bá ní problem, tán bá wá online, tó bá wù ló máa fún wọn, tí ò bá wù lè fún wọn. Nobody owes them anything. Eníkálukú wa ló ń ṣiṣẹ́ owó ẹ̀, ṣiṣẹ́ owó wọn náà ń ṣe. Àpọ́nlé ni pé ẹ wọ́n ń pààyàn lẹ́rìn, ẹ wọ́n ń dánú wa dùn, wọ́n ṣe kinní kan. Àpọ́nlé ni gbogbo yẹn o. Anybody can do that, anybody can do that. Àpọ́nlé ni pé wọ́n ń pààyàn lẹ́rìn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, à ń pọ́nra wa lé ni. Wọ́n á dẹ̀ wá bọ́ síta, wọn á ní ẹ kí ló kàn mí pẹ̀lú ìgbà tó rẹ̀? Ṣé òun jáde ńgbà tó rẹ̀, ó ní pé òun nídìí owó, wọn fún ni? Àwọn tó jáde nínú wọn tí wọ́n béèrè owó, àwọn èèyàn dáwó fún wọn náà, àwọn èèyàn dáwó fún wọn náà. Ẹni tí ò rẹ̀ nu wọn gan tó parọ́ pò rẹ̀, àwọn èèyàn dáwó fún náà. Ẹ máa wá jáde, ẹ máa wá àtà nínú kò sí, nínú kò sí kò sí. Àwọn èèyàn máa tún tẹ tiraka, wọ́n ní àwọn olórí ẹlágbájá kínní kan, àánú ẹ̀dẹ̀ ń ṣe mí, wọ́n tún dáwó. Bọ̀ǹgbà tó bá délẹ̀ tán, bí tó yẹ kán ti dúró pẹ̀lú àwọn èèyàn, kán lè make sure pé wọ́n túlù yẹn ṣe, káwọn gan má jẹ àtọrọ jẹ, kán má máa wojú anybody tó bá rẹ̀ wọ́n láti dáwó fún wọn àbí láti gba treatment. Irọ́, wọn ò ní ṣe the right thing.
Ṣebí láàrin wọn la ti rí àwọn kọ̀ọ̀kan tó jáde tí wọ́n sọ̀rọ̀. Like I said, wọn láwọn ń ṣe Yorùbá Nation now, wọn pariwo Yorùbá Nation now, but we applauded them torí pé wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, wọ́n dẹ̀ bẹ̀rù. Apàtẹ́wọ́ fún wọn now, which tells you pé ìjà pé ẹ wá join Yorùbá Nation kọ́ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí pé ẹ sòótọ́ sáwọn tó yẹ kẹ́ ẹ sòótọ́ sí. Ẹ jẹ́ ká tú ilẹ̀ wa ṣe, ẹ jẹ́ kí dàgbàsókè kó bálẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká kúrò lójú kan níbi tí wọ́n ti ń rákò yẹn. Ara àpẹẹrẹ yẹn ni mo ṣe ṣáájú. Báwo ló ṣe máa gbé nǹkan tó ti dúdú, tó ti dọ̀tí, tí wọ́n gan ti mọ̀ pé tó bá kó yìí tó mọ́ mọ́, ó máa di dọ̀tí ni, ó wá ní o fẹ́ máa kó nǹkan tó mọ́ mọ́ dọ̀tí? Kò make sense now, kò ṣeé ṣe now. Ṣó ṣeé ṣe ni? Kò ṣeé ṣe now. It's not logical. A dẹ̀ ń sọ fún yín pé okay, this thing is not logical, ẹ jẹ́ ká ṣe nǹkan tó wà logical, tó make sense. That's all we are asking. Is that too much to ask? Is that too much to ask? Ṣé dandan dandan ni kí gbogbo wa ká tẹ̀lé nìkan? Kò bá jẹ́ pé inú igbó lẹ́nìyẹn ní ká lọ, dandan ni ká tẹ̀lé ni? Kò di dandan náà. A ní choice, a ní free choice láti decide nǹkan tá à ń fẹ́ àtohun tá a fẹ́ ṣe, báwọn náà ṣe ní. Kò dẹ̀ yẹ kí kankan, kò yẹ kí kankan kó díra wọn lọ́wọ́. Bí kò ṣe yẹ kí báwọn ò ṣe lè dí wa lọ́wọ́, báwọn ò ṣe lè dí wa lọ́wọ́, làwa náà ò lè dí wọn lọ́wọ́. Bọ̀ ṣé àwọn máa gbà káwa gbé flag Yorùbá Nation báwọn ṣe ń campaign election yìí, káwa náà jáde freely ká máa campaign pé Yorùbá Nation la fẹ́? Ṣé wọ́n máa gbà? Will they allow it? Still, a fi wọ́n lẹ̀ pé okay, ẹ jẹ lọ́nbẹ̀ yẹn nìyẹn. Ibi táwa ti lè báwọn èèyàn wa sọ̀rọ̀, adẹ̀ ń sọ̀rọ̀ ńbẹ̀. All they are doing is kán rán yín wá. Wọ́n bá ti fún yín lówó ìdákọ̀ mu, ẹ ní rántí ọjọ́ ọ̀la mọ́. Ẹ máa jáde, ẹ máa attack everybody, ẹ máa ní kán dákẹ́. Some of you, ara nǹkan tí ẹ̀ ń sọ tí alàgbà Ọláìyá náà sọ àtàárọ̀ tí mo ti ń sọ̀rọ̀ sí nínú gbogbo ọ̀rọ̀ mi, tọ́ka síbi tí mo ti bú Ọláìyá. Ìwọ tó wá kọ comment tó ṣe gbogbo ẹ̀yẹn, ò fẹ́ràn Ọláìyá tó mi. Kì í ṣe pé o fẹ́ràn Ọláìyá jù mí lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́kọ́ kúkọ tẹ́ ń kọ yẹn, kò ń ṣe pé ẹ fẹ́ràn Ọláìyá jù mí lọ. Ìkankan nu yóò fẹ́ràn Ọláìyá jù mí lọ. Àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ibo ni mo ti bú ń bẹ̀? Òótọ́ ọ̀rọ̀ là ń sọ síra wa. Èwo nínú yín ló gbé fọ́nrán ẹ̀ ńgbà tó ń sunkún, tó sọ pé òun ti kọ́kọ́ ṣe movie kan tó yẹ kó correct nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Èwo nínú yín ló jáde tó sọ̀rọ̀ ńbẹ̀, tó gbé jáde, tó applaud ẹ̀? None of you. But you can come out now ńgbà tó ṣe nǹkan tí ò dáa, tá a dẹ̀ fẹ́ pàkíyèsí ẹ̀ sí, you can come out now pé kán má sọ̀rọ̀. Ẹ̀yin idiot wọ̀nwọ̀nyí, I will call you idiot and I will not apologize, because you are all idiots if that's the way you are thinking. And ẹ̀yin olólùfẹ́ mi, like you all know, èèyàn là ń wá ń bíbà yà wá èrò. Èèyàn là ń wá, èèyàn tó rí wọ́n pé òun là ń wá, àwa èrò. So àwọn èrò tó wà láàrin wa ni mò ń bá wí. Ẹ̀yin èèyàn tẹ́ wà ń bí mi bá yín wí. So ẹ má rò pé ẹ̀yin ni mò ń bá wí. Àwọn èrò tó sáwọ àárín wa, àwọn ni mò ń bá wí, because I need them to get out. I don't need them here. Àwọn èèyàn tó lọ́pọlọ, tán wà reasonable, bẹ́ẹ̀ ni òun ni mò ń wá ń bí. Like I said, I'm open to argument and debate, but your argument and debate has to be logical and sensible. Tí o bá ti wà logical, tí o wà sensible, má gbé wá, mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́. Same old, same old. Ẹ bá ṣe máa ń ṣe nìyẹn. I don't want to hear that. There's nothing like that. It's either it's going to be logical or sensible. Actually, I would prefer both. Anything less than that, please don't come here and argue with me. And I'm ready. You want to come on live so that we can both tackle this together? I'm not afraid. Either in Yoruba or English. Let's go. I'm ready. Anybody. I don't care. I'm ready. Anybody. So kẹ́ ẹ yé sá pamọ́ sábẹ́ orúkọ rándanrandan máa wá kọ̀ọ̀kan kúkọ́ ń bì báyìí. Ẹ má rò pé bóyá àwọn tó ń sọ̀rọ̀, àwọn kan tẹ́lẹ̀ kó láyà jẹ, tẹ́lẹ̀ halẹ̀ mọ́. Ayé ìgbà yẹn ti lọ o. Ẹni tó rán ní iṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a máa jẹ fún. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, àhà, ó làwọn èèyàn ń kọ síbẹ̀ yẹn. Tó bá jẹ́rọ́ ni mò ń ka ni mò ń pa, ẹ máa kà á.
Tó bá jẹ́ irọ́ ni mò ń pa, ẹ máa ka àwọn comment táwọn èèyàn ń kọ yẹn. Àwọn tó ń gbé ìlú òyìnbó, wọ́n ń kọ gbogbo nǹkan tí ó wà applicable níbi tí wọ́n ń gbé, wọ́n ń kọ òun lẹ́ ń rí yẹn. Tó bá ẹ jẹ́ ká gbà pé mi ń parọ́, I don't know all these people, òun làwọn èèyàn ń kọ yẹn. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, people like them, they will tell you, "Ó yá, ibi ní ẹja àgbẹ̀já ṣe báyìí," but they know at the end of the day, tí wàhálà bá dé, tí nǹkan kan bá dé, ẹ àwọn máa rí títà wọn ṣe, wọ́n máa take care àwọn. But what about the other people tó wà nílùú yẹn, tó jẹ́ pé àwọn ò ní irú access tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ní sí àwọn tó ń ṣèjọba àtàwọn tí wọ́n ń sọ, tó ń tẹ̀lé tí wọ́n ń ṣe yìí? Àwọn èèyàn tí ò ní access yẹn, àwọn nìyà yẹn máa jẹ, and that's what we are telling you. Nǹkan tá à ń pàkíyèsí yín sí nìyẹn pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. The same yardstick ló yẹ ká máa fi wọ̀n fún tẹrú tọmọ. Tẹnìkan ò gbọ́dọ̀ yàtọ̀ sí tẹnìkan. Àgbogbo nǹkan tá à ń béèrè, tá à ń sọ pé kán ṣe, tá à ń sọ pé kò sí, kò ń ṣe pé privilege. No, àwọn nǹkan privilege kọ́ o, necessity ni. Nǹkan tó necessary tó gbọ́dọ̀ wà ní. Anybody torí ẹ̀ bá pé, tó ní bẹ̀rù Ọlọ́run, tó either ó jẹ president rí, kò jẹ president rí, tó ti ṣèjọba rí, ó yẹ kó make provision fún irú àwọn nǹkan báyìí, pàápàá jùlọ tówó yẹn bá wà. Ara ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu kàn ní pé wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìgbà tí Olóyè Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń ṣe governor Lagos, wọ́n ní ṣèbí gbà kan wà tó Ọbásanjọ́ ò fún wọn lówó, ṣèbí wọ́n run Lagos. Ẹ jẹ́ ká bira wa léèrè, are you trying to tell me pé bàbá yẹn mówó tiẹ̀ jáde lápò, ó fi run Lagos? No now. Ṣebí wọ́n ń jàjà party ni, ìjà party ni wọ́n ń jà, tí wọ́n ní wọn ò ní fún lówó tí ò bá bend to their will. And he turned around and told them pé èmi náà mi ní remit àwọn owó kan fún yín. Tẹ́ ẹ̀ bá fún mi lówó, owó yẹn tó yẹ kí n máa remit fún yín, èmi náà máa mówó tí máa fi ṣe Lagos mbẹ̀. Ṣé mo parọ́ ni? The facts are there now. Ẹ máa wá jáde, ẹ máa rò pé gbogbo èèyàn ni ò kàwé àbí tí ò lọ́pọlọ, tí ò lè think straight. Ẹ wá máa sọ̀rọ̀ bíi pé bàbá yẹn mówó látàpọ̀ ara ẹ̀, ó fi run Lagos. No, he spent Lagos money on Lagos. So what are you trying to tell us? Ẹ wá máa sọ̀rọ̀ bíi pé ẹ ó kàn lọ kówó ẹ̀ kan tó kó pamọ́ síbì kan, wá fi run Lagos. No, owó Èkó, owó Àbú ni wọ́n fi ṣàbú lálejò náà. Wọ́n níjà, wọ́n ní clash, ó dẹ̀ yarí, ó lóun náà, tẹ́ bá ti lẹ́ẹ̀ní fún mi ní nǹkan tó tọ́ sí state yìí, ok, tẹ́ bá ti lẹ́ẹ̀ní fún mi ní nǹkan tó tọ́ sí state yìí, èmi náà ṣe kí ni? Mi ní fún yín ní nǹkan tẹ́ máa wá ń gbà, èmi náà máa túlù mi ṣe. Ṣebí nǹkan tó ṣe nìyẹn. Ẹ̀yin náà lẹ sún wọn débẹ̀, ẹ̀yin lẹ sọ ìlú yẹn di nǹkan tó dà. Wọ́n máa kọ́ bíríìjì tí wọ́n fi kinní kọ́, bíríìjì tó yẹ pé kò sẹ́ni tó máa kọ́rọ̀ ẹ̀ nílùú òyìnbó. Street tó kéré jù, wọn lè kọ́rú bíríìjì yẹn síbẹ̀. Wọ́n máa kọ́ fún yín. Bóyá gbogbo owó tán fi kọ́ bíríìjì yẹn, ó lè má ju ₦5 million lọ. Wọ́n wá sọ fún yín pé ẹ governor tí ó ti kọ́ bíríìjì tuntun, wọ́n bọ̀ wá open bíríìjì. Ẹ lọ wo ṣírò owó tán máa sọ pé wọ́n ná ńgbà tán fẹ́ open bíríìjì. Bíríìjì tán fi ₦5 million kọ́, wọ́n máa ná ₦50 billion láti open ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ọgbọ́n olè àti irọ́ ni gbogbo ẹ̀. Wọ́n máa kọ́ bíríìjì ₦5 million, bíríìjì tí ò bójú mu, tó yẹ pé kò ní last long. Wọ́n á fi bí ₦5 billion wọ́n á fi ṣe launching, wọ́n á fi jẹun. Ordinary COVID vaccine tí ò sí country tó lè ṣe ní Áfíríkà, tó jẹ́ pé àwọn òyìnbó yìí ló tún fún wọn lọ́fẹ̀ẹ́ pé ẹ ṣáà lọ, ẹ lọ fún àwọn èèyàn yín lábẹ́rẹ́, wọ́n kó fún wọn lọ́fẹ̀ẹ́ ni o. Ọjọ́ tí wọ́n kó vaccine yẹn dé Nàìjíríà, ṣé ẹ mọye èèyàn tó mú aṣọ? Ṣé ẹ mọye èèyàn tó mú aṣọ tó ya fọ́tò Buhari sí? Ṣé Buhari ló ṣe vaccine sí wọn ni? Ṣé òun ló ṣe vaccine fún wọn ni? Wọ́n mú aṣọ, wọ́n ya fọ́tò Buhari sí, wọ́n lọ pàdé vaccine. Vaccine tóyìnbó fún wọn lọ́fẹ̀ẹ́ lófò, tán bá wọn fi plane gbé wá lófò. At the end of the day, ẹ lọ wo iye owó tí wọ́n calculate tí wọ́n ní wọ́n lọ fi pàdé vaccine ní airport. Ńgbà tán bùn yín ní nǹkan lọ́fẹ̀ẹ́, tán sọ fún yín pé Africa is poverty stricken, lélẹ̀ tá a mọ̀ pé rọ́ ni. Wọ́n wá bùn yín ní nǹkan lọ́fẹ̀ẹ́. Ọjọ́ tó dé tẹ máa lọ gbà á, ṣé bẹ́ẹ̀ máa lọ, ẹ lọ gbà nǹkan yín jẹ́jẹ́, ẹ dẹ́ ṣètò bẹ́ẹ̀ ṣe máa fún àwọn èèyàn. Ìgbà tá a máa gbọ́, wọ́n jó lọ síbẹ̀, wọ́n máa sọ. At the end of the day, they are calculating money, ìpè iye owó táwọn ná táwọn lọ fi pàdé vaccine ní. Ta ló rán wọn kán lọ jó, kán lọ náwó pàdé vaccine?
Tabadẹ, who is this, whatever your name is? Mo mọ̀ pé ẹrú Fúlàní, ẹrú Tinubu ni ẹ́. Èmi àti ẹ ò lọ́rọ̀. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, wọ́n láwọn mú owó, àwọn fẹ́ lọ pàdé vaccine, wọ́n lọ ná àìmọye òbítíbitì owó síbẹ̀. Àwọn oúnjẹ tí wọ́n kó fún wọn pé okay, ẹ ní láti shut down for a while, àwọn èèyàn nílé lọ bí iṣẹ́ wọn, nílé lọ bí kankan. Gbogbo àgbáyé wọ́n wò pé Áfíríkà lè má lè ṣe kínní ìbò anídìí kan ṣe. Wọ́n kó gbogbo kínní fún yín pé kẹ́ ẹ pín fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lófò. Ṣe bí ṣe ni wọ́n lọ tì mọ́nú ilé, wọ́n lọ tì mọ́ warehouse, wọ́n lọ kó pamọ́, wọ́n á fi bí pa gbogbo èèyàn. Wọ́n ní káwọn èèyàn má lọ bí tán ti ń ṣiṣẹ́, kán má lọ bí ọrọ̀ ajé wọn. Wọ́n lẹ́ni tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, ó máa fún lẹ́gẹ̀ẹ́ náà, ó máa fún ní pákí náà. Ìwọ tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, ó máa fún ní pákí, ó máa fún ní nǹkan tó máa jẹ. If you shut the market down, you say people should not go anywhere, then you need to provide food for them. Àwọn wèrè wọ̀nyẹn, wọ́n kó gbogbo oúnjẹ yẹn. Where was Tinubu then? Why didn't he come out? Ṣé wọ́n ṣe the same thing l'Ékòó ni? Are you trying to tell me as at that time Tinubu kọ́ ni Jagaban of Lagos? So Tinubu has no say in Lagos at that time? Or Tinubu has no say in Yoruba land at that time? Most of the governors in the western and in the southwest, under party Tinubu kọ́ ló wà ní, òun kọ́ ló ń control wọn ni. So if such a thing is happening as at that time, what tells you it's not going to get worse tírú ẹnìyẹn bá di president lẹ́yìn lórí? Let's call a spade a spade. Ẹ má jà parọ́ fúnra wa náà. Èèyàn máa ń mú ihò róbótó. Tó bá rí ihò róbótó, wàá mú nǹkan róbótó láti borí ẹ̀ ni. Kò ń ṣe pé o máa rí ihò róbótó, wàá lọ mú nǹkan tó square, wàá lọ fẹ́ fi dí ihò róbótó. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ihò róbótó ni. Ẹ má mú nǹkan tó square láti fi dé nǹkan tó round. Yorùbá nation ó ní kẹ́ ẹ mú kẹ́ ẹ fi dí ihò róbótó tó wà ńlẹ̀ yìí, eléyìí tó máa carry every one of us, tó máa carry tẹrú tọmọ. When we now do that, tí Jagaban bá fẹ́ jẹ president, kó wá síbẹ̀, kó wá contest lábẹ́ òfin tó bá gbélẹ̀. Tó bá wọlé, ó wọlé nìyẹn. Ẹ dẹ́ rí i pé kò sẹ́ni tó kórìíra ẹ̀, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́. Whatever good thing he has in mind tó fẹ́ ṣe, kó wá ṣe níbẹ̀. Kò síjà ń bẹ̀ náà, kò dẹ̀ sí wàhálà ń bẹ̀. Ẹ dẹ̀ máa jáde, ẹ máa máa attack ẹ ní ẹ wọ́n ń pariwo Yorùbá nation, kán má pariwo Yorùbá nation náà mọ́. Tó bá yáǹsìn, gbogbo ẹ̀yin tẹ́ nǹkan tẹ́ ń ṣe nǹkan yìí, tí àwọn wèrè Fúlàní yẹn tí wọ́n bá dé, tán bá jí kan nu yín gbé àbí tán gbára ilé yín kan, ẹ máa wá sórí online, ẹ máa máa wá pariwo sí wa. The same set of people, the same you, ẹ máa máa wá sunkún, ẹ máa máa wá pariwo sí wa, wọ́n ti jí lágájá gbé o, ẹ jọ̀ọ́ o, wọ́n ní ká lọ mú iye kan wá o. Ah ah. Ẹ tẹ bẹ̀rù Ọlọ́run náà, ẹ tẹ ro tàwọn mẹ̀kúnnù, ẹ ro tàwọn èèyàn tí ò ní access sáwọn èèyàn wọ̀nyí. Ọláìyá tí à ń sọ̀rọ̀ sí, amọ̀dí tá a fi ń sọ̀rọ̀ sí, is a close friend to MC Olúọmọ, and that's why he's doing what he's doing, because lóòótọ́ ló sọ pé wọ́n lè hàn tí fún àwọn lówó gbẹ̀yìn náà máa rí i pé nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní wọ́n lè wá fún àwọn lówó lọ́la o, because ó mọ̀ pé wọ́n máa padà fún àwọn lówó náà, ó mọ̀ pé àwọn máa padà gbowó iṣẹ́ táwọn ṣe náà. So kò lè ṣépè léra ẹ pé òun ò ní gbowó kankan fún nǹkan táwọn ṣe yẹn. That was why he was saying pé wọ́n tí fún wa lówó, but tán bá fún wa lówó lọ́la, màá gbà á. Ọ̀gbẹ́ni, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ Tinubu ń bí báyìí. I don't need Tinubu to do anything for me. Anybody in government, I want them to do what is right for the people. I don't need Tinubu to do anything for anybody. Anybody in government should do the right thing for the masses. So don't come here kẹ́ máa twist ọ̀rọ̀. Like I said, if you need a platform to talk, call people like you. Kẹ́ bọ́ sórí platform yín, kẹ́ lọ máa sọ nǹkan tó wù yín bẹ́ẹ̀. I will not come there and disturb you, okay? So don't come here and write nonsense. Kò sẹ́ni tó ní kí Tinubu wá ṣe anything fóun. Kò dẹ̀ sẹ́ni tó lóun fẹ́ tọrọ jẹ lábẹ́ Tinubu. Ẹ̀yin tẹ́ ń tọrọ jẹ ń bẹ̀, ẹ mọra yín, ẹ dúró síbẹ̀ kẹ́ máa ṣàtọrọ jẹ yín. That has nothing to do with us. And I don't have any problem with that. As long as tó bá ti tẹ́ ẹ lọ́rùn, nǹkan tẹ́lẹ̀ dá ẹ yàn nìyẹn, nǹkan tí kádàrá ẹ fẹ́ ló ń ṣe yẹn. Orí tiẹ̀ nílé ayé ẹ pé kó wá síyàn, kó wá tọrọ jẹ ni, then stay there and do it. Stay there and do it. But don't come here and disturb people on my platform. Our respectful bí báyìí, a dẹ̀ máa ń respect ara wa.
Àwọn èèyàn tó wà ń bíbáyìí, wọn ń fẹ́ búyàn, wọn dẹ̀ ń ṣépè léyàn. But tẹ́ bá gbé rándanràndan yín wá bíbáyìí, wọ́n máa ṣépè lé yín, wọ́n máa bú yín, kò ní tẹ́ yín lọ́rùn. Yeah. Kò sí anybody tó ní monopoly sí violence. Kò sí anybody tó lè monopolize violence. Tẹ́ bá wá bí violently, I will answer you violently. Tẹ́ bá kọ stupid comments sí bíbáyìí, màá sọ̀rọ̀ sí yín stupidly. But lórí platform, we respect everybody. Yeah, you can have your opinion, but be objective with it. Don't just come here and attack people or attack me. If you do that, I will talk to you or then you like it. Like I said, you are free to go and create your own platform and say whatever you like there. If I come there to watch you, I will not write any statement. I will not say anything. If I don't like what you are doing, I will walk away. That is it. So don't come here and try to antagonize what we are saying. If you don't like it, títò ní ò bá ẹ lára mu nìyẹn. O like show tá à ń ṣe lénìí nìyẹn. Just walk away silently. Bó ṣe wọlé silently and gently, walk away silently and gently. Don't cause trouble. But if you look for trouble, we will give you double trouble here. That is it. In fact, a máa fún ẹ ní triple trouble gan tó bá call for trouble. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, Ọ̀gbẹ́ni Ọláìyá, ẹ bá rí fọ́nrán yìí wò, èmi ń pe àkíyèsí yín sí ni pé ẹkún irọ́, ẹkún irọ́ òun lẹ wá sun lórí ẹ̀rọ ayélujára ń jọ sí. Gbogbo ohun tí ẹ ń sọ ń jọ yẹn, ọ̀nà àtijẹ tiyín òun lẹ bá lọ. Bóyá àwọn yẹn náà ti rí pé ọ̀nà àtijẹ tiyín lẹ bá wá, kò ń ṣe ìfẹ́, kì í ṣe ìfẹ́ ọmọ ènìyàn lẹ ní débẹ̀ tẹ́ fi gbé fọ́nrán yẹn wá. Bóyá òun ni ò jẹ́ kí wọ́n dá yín lóhùn, because ẹ̀yin fúnra yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbàlagbà tẹ́ jẹ́, ẹni akèrègbè ló máa júwe ibi tán máa fokùn sí lọ́rùn òun. Ẹ̀yin fúnra yín lẹ júwe ibi tí a máa sọ̀rọ̀ yín sí. Ṣe rí i pé jọ́ tẹ́ ẹ jáde, tẹ́ ẹ ń sunkún, tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ fi fọ́nrán yẹn hàn, agbéjáde agbéhàn gbogbo ayé, a ní ẹ wo nǹkan tí alàgbà Ọláìyá sọ, ẹ dẹ̀ wo ẹ̀rí ọ̀rọ̀ wọn ń bìbà ẹ̀. Eléyìí tẹ́ dẹ̀ tún sọ yìí náà, èsì ẹ̀ là ń fún yín wípé ojú tẹ́yìn fi wò yẹn, ọ̀nà tẹ́yìn gbà wò yẹn kò rí bẹ́ẹ̀, nítorí pé ìwà tẹ́ wù yẹn, ìwà tó máa ń pè ní ìwà ìmọ̀tara ẹni nìkan ni. You are personalizing it. Ẹ personalize ọ̀rọ̀ the whole Yorùbá nation. Ẹ personalize gbogbo ọ̀rọ̀ the whole Yorùbá nation. Ẹ sọ di tara yín àti tàwọn ọ̀rẹ́ yín àti Jagaban nìkan. Ẹ rántí pé ó yẹ kẹ́ ẹ generalize ẹ pé ah, irú àǹfààní tẹ́yìn rí yẹn, gbogbo èèyàn kọ́ ló lè rí irú ẹ̀. À ń dárúkọ àwọn kan sì tí wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ṣé irú treatment tán fún ẹ̀yin, irú access tẹ́yìn ní, irú attention tán fún yín, ṣé wọ́n ti fún àwọn yẹn bẹ́ẹ̀? Ṣẹ́yìn náà ti wá rí pé kò bójú mu, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ṣé ti wá rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ò ní kẹ́ má campaign fẹ́ni tó bá wù yín o. You can campaign for anybody, but what we are saying is, ẹ má wàá máa sọ̀rọ̀ yìí pé ẹ àwọn tó ń sọ Yorùbá nation àbáwọn tó ń sọ nǹkan míì, ẹ lágbájá ó dá, ó ṣe, ó ṣe fún yín, ó ṣe fún yín ni, kò ṣe fún Yorùbá nation. And it was done, wọ́n ṣe fún yín on personal ground, torí pé ẹ mọ̀yàn tó mọ̀ wọ́n, ẹnìyẹn connect yín mọ́ wọn. Ó yàtọ̀ sí pé àwọn nǹkan tó tọ́ sí everybody, wọ́n gbé, wọ́n ṣe àgbékalẹ̀ ètò wà, everybody ní access at any time, láì pe ẹnikẹ́ni, láì wá ẹnikẹ́ni lọ, láì ṣe pé ẹnikẹ́ni máa bá ẹnikẹ́ni pèèyàn kan pé à báyìí báyìí máa ń ṣe lágbájá, ẹ wá bá wa ṣe báyìí fún ẹ wá. Ohun tá à ń sọ nìyẹn wípé, ohun tá à ń sọ nìyẹn wípé ta leléyìí? Ọ̀gbẹ́ni Alex Ṣẹ́gun, ọ̀rọ̀ tó sọ yẹn mi bẹ́ẹ̀ ágì o. Bring your fact, kó post ẹ̀ síbí báyìí, kó jẹ́ kí gbogbo èèyàn rí. Ọbásanjọ́ ò seize everything tó wà ní Lagos State. Ọbásanjọ́ ò seize everything tó wà ní Lagos State. In fact, olè tí Tinubu jà ń gbà yẹn gan, ó ju èyí tó jà ní ẹ̀yìn ìgbà yẹn lọ, if that's what you want to hear. Olè tí Tinubu jà ń gbà yẹn gan, ó lo opportunity yẹn láti jalè gidi gan, seriously, ju èyí tó ṣe nígbà tí wọ́n sì ń fún ní allocation lọ.
Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ká tú síta nìyẹn, ká tú bọ̀. Tó bá wá nírọ́ ni mò ń pa ẹ́, lọ gbé evidence ẹ, kó post ẹ̀ sórí bíbà, kémi wá lọ tú gbogbo evidence tèmi ní pẹ̀lú nǹkan tí mò ń sọ, kí lọ gbé wá, kémi náà wá post ẹ̀ síbẹ̀. Tó bá ti jẹ́, mo ti sọ fún yín, ọmọ ọsàn ló ń kó pọ́npọ́n báyà ẹ̀. Ẹ̀yin lẹ máa jẹ́ kí bàbá yẹn gbọ́rọ̀. Ẹ̀yin lẹ máa padà tú gbogbo àṣírí ẹ̀ tó pamọ́. Ẹ̀yin lẹ máa padà tú síta. Tó bá dẹ̀ já wọn Fúlàní ló rán yín iṣẹ́, àwa sì tún bá yín fọgbọ́n orí ṣe pé àní place yín lọ́wọ́. Ẹ̀yin gangan lẹ ń ba ọmọ Yorùbá lójú jẹ́, kò ń ṣe àwa, nítorí pé àwa ò kórìíra Tinubu. A ti sọ fún yín láì mọye ìgbà, àwa ò kórìíra Tinubu. Ẹ̀yin gangan lẹ ń tì lọ sóko parun. Àwa tá a nífẹ̀ẹ́, àwa là ń sọ nǹkan tá à ń sọ, tá à ń sọ tọrọ yìí. Ẹ̀yin gangan lẹ ń tì lọ sóko parun. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó tètè yé gbogbo yín kó tó pẹ́ jù. So gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ, Alàgbà Ọláìyá, tẹ bá wo gbogbo ọ̀rọ̀ mi, tẹ wo gbogbo àlàyé mi, kò síbi tí mo ti bú yín bẹ́ẹ̀ o. Mo kàn pàkíyèsí yín sí irọ́ tí ẹ pa àti ọ̀nà tí ọ̀rọ̀ tí ẹ tẹ́ ẹ sọ yẹn tí ò gbàjọ mọ́ra wọn, pé ìmọ̀tara ẹni nìkan lẹ́yìn ń sọ, ẹ sọ ti gbogbo ọmọ Yorùbá as a whole. Benefit tí ẹ̀yin jẹ tú àwọn èèyàn tẹ́ ẹ mọ̀ lára àwọn ẹni yẹn, òun lẹ́yìn ń sọ, tẹ́ ló mú yín tẹ́ fi ń ṣe nǹkan tẹ́ ń ṣe. Bọ̀n táwa ń sọ ni pé ìyẹn kọ́ làwa dúró fún. Ohun táwa dúró fún ni pé instead tẹ́yìn nìkan tẹ́ fi dá jẹ benefit tẹ́ jẹ yẹn, kí wọ́n ṣe nǹkan tó máa kárí tẹrú tọmọ, tó máa wà fún gbogbo èèyàn, tí í ṣe pé tó máa wà fún ẹni tí wọ́n mọ̀ nìkan, àbí ẹni tó ní access sí wọn, àbí ẹni tó ní access sí ẹni tó ní access sí wọn. Rárá, kó wà generalize, kó wà generalize, kó má ṣe pé ẹnikẹ́ni máa pa kúbẹ́kúbẹ́ lábẹ́ ẹnìkankan tí wọ́n á fi wá rò pé à o ti hó mi o, torí mo ti ṣe ẹ́ lóore. Irú ẹ̀ ló ń ṣe ẹ̀yin báyìí, nítorí pé ẹ nígbàgbọ́ lọ́kàn yín, ẹ̀rí ọkàn yín ń sọ fún yín pé ẹ hó wọn nítorí pé wọ́n ṣe yín lóore personally. Òun ló mú yín tẹ́ fi sọ nǹkan tẹ́ sọ yẹn, tẹ́ fi ṣe nǹkan tẹ́ ṣe. Ká ní pé wọ́n ti ṣe ìpèsè, and like I said, mi sọ pé kí Tinubu wá ṣe, no, mi ní kó wá fowó ẹ̀ ṣe. If tí Tinubu bá ti jẹ governor Lagos rí, tó dẹ̀ jẹ́ òun ló ń yan gbogbo àwọn tó ń jẹ governor Lagos as at today, Lagos State ò dẹ̀ lè boast anything pé tó bá rẹ̀yàn, kán gbé lọ sí hospital, kán fún ní treatment, bí ò bá tiẹ̀ lówó, then something is not right, something is wrong. Ohun tá à ń sọ fúnra wa nìyẹn. Something is not right, something is wrong with that picture. Ní ìlú táwa ń gbé yìí àtàwọn ibi táwa ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹnìkan máa fi ìlú òyìnbó kan máa fi ṣàpẹẹrẹ bọ̀, òfin ìlú òyìnbó lẹ ṣe àdáàlú ẹ̀ tẹ́ ń lò nílùú yẹn. So ẹ má jà tanra wa. Ní ìlú òyìnbó tí àwọn ti lọ ń gba treatment tí gbogbo wọn ń sá lọ, mo ti sọ fún yín ṣáwájú, ọ̀pọ̀lọpọ̀ wọn gan wá sí ìlú òyìnbó, wọn á wá gba treatment lọ́fẹ̀ẹ́ lófò, wọn ò tún ní sanwó, wọn máa sá lọ, wọ́n máa sá lọ. Gba àwọn tó ti rí owó jí kó, tí wọ́n ti jẹ owó dáadáa yẹn, wọ́n máa wá, wọ́n máa san cash ni. Bẹ́ẹ̀ ni, kódà ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá gbé ọmọ wọn wá, ọ̀pọ̀lọpọ̀ wọn. Alex Ṣẹ́gun, I'm going to block you because, like I said, I'm open to argument, but your argument and your contribution has to be sensible, and I can see you are trying not to be sensible. You are senseless, so I'm blocking you. I'm sorry. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, mọ̀lẹ́bí wọn, wọ́n máa gba físà fún wọn, wọ́n máa kó wọn wá sí bíbáyìí, kán wá dọ́gbọ́n, kán wá lo àǹfààní ètò ìlera tó wà níbi tán mọ̀ pé wọn ò ní béèrè ìwé lọ́wọ́ wọn kan tó tọ́jú wọn. Tó bá nǹkan tó bá ti pè l'emergency nílùú yìí, nǹkan tó bá ti pè l'emergency nílùú yìí, owó ni the last thing tán máa béèrè lọ́wọ́ ẹni yẹn. Ó lè jẹ́ ìgbà tán bá discharge ẹ̀ ni wọ́n á tó máa sọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ pé wọ́n á dẹ̀ tí mọ́ hospital pé kò lè lọ lẹ́kọ̀ọ́ o, wọ́n máa release ẹ̀ kó máa lọ. Wọ́n kàn máa sọ pé kó wá ṣètò bó ṣe máa sanwó yẹn ni. Léyìí tọ́pọ̀lọpọ̀ wọn tán bá gba treatment yẹn tán, wọ́n máa sá jáde, wọn ní sanwó yẹn mọ́. Ẹlòmíì tó bá ń gba treatment yẹn lọ́wọ́, tọ́lọ́ ọlọ́jọ́ bá dé, tó bá lọ, owó yẹn ti lọ nìyẹn o, no matter the amount of money. That is it, that is it. Ìjọba, ìgbà táwọn àwọn hospital yẹn bá fẹ́ file tax, tán máa ń give record report, Iye tí wọ́n pa lọ́dún yẹn náà máa write ẹ̀ off pé àwọn nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Wọ́n á dẹ̀ kó document tó back ẹ̀ up síbẹ̀. Ìjọba dẹ̀ máa write ẹ̀ off fún wọn. Ìjọba dẹ̀ máa write ẹ̀ off fún wọn. Nǹkan táwa ń rí nìyẹn táwa ń pariwo pé gbogbo àwọn ìlú táwa ń sọ yìí tí a ní wọ́n ti ń ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí, wọ́n ní owó, wọ́n nírú àwọn resources ta ní nílẹ̀ Yorùbá o. Wọ́n ní owó, wọ́n dẹ̀ nírú àwọn resources ta ní nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá wa yẹn ni wọ́n ti ń kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn wá fi ń ṣe ọrọ̀ ajé ń bì ni wọ́n ti ń kó wá. Ilẹ̀ Yorùbá wa tá à ń sọ yẹn làwọn kan ti ń jí nǹkan tí Ọlọ́run fi jí nkí ẹ̀yìn tó yẹ kán fi tú ibẹ̀ yẹn ṣe náà ti ń jí kó wá síbí báyìí, náà ti ń jí kó wá síbí báyìí, náà ti ń jí kó wá síbí báyìí tí àwọn fi ń ṣe ọrọ̀ ajé tó fi ń tùlù wọn ṣe nílùú yìí. Òun lẹ ṣe máa ń gbọ́ tọ́pọ̀lọpọ̀ máa ń pariwo pé gbogbo nǹkan wọn tax ni, wàá san tax, but the point remains, tax tó ń san yẹn, ẹ máa ríṣẹ́, ẹ máa gbádùn ẹ̀, ẹ máa rí àǹfààní tax tẹ́ ń san yẹn. Ṣé bẹ́ẹ̀ ń san tax ní Nàìjíríà? Ṣé ń ráǹfààní ẹ̀ ni? Ìwọ̀nba ẹ̀yin tẹ́ ń san àti ìwọ̀nba owó tẹ́ ń san, ṣé ń ráǹfààní tax tẹ́ ń san yẹn? Ṣé wọ́n ń lò lé yín lórí? Ṣé bọ́n ń kó gbogbo yẹn, wọ́n ń kó fáwọn ọmọ tá àwọn máa gbèrò ni, nítorí ọjọ́ tí wọ́n bá rán wọn pé kán lọ máa bá wọn ṣe kíni, kán lọ máa bá wọn gbẹ̀mí ẹlẹ́mìí. Ṣé owó tí wọ́n ń gbà ní motor park àti gbogbo ẹ̀ yẹn, ṣé wọ́n ń lò bó ṣe yẹ kí wọ́n lò? Tán bá ń lò bó ṣe yẹ kí wọ́n lò, ṣé bó ṣe yẹ kékòó ṣe rí ló ṣe rí yẹn? Àwa ń sọ̀rọ̀, ẹ wá wá bí ẹ wá àtà pé ṣé Tinubu jẹ president rí ni? Okay, I want to agree with you for argument purpose, for argument sake, he has never been a president, but the man himself came out and he said he has made many people president. He said he has made many governors. So if I'm the kingmaker and I'm making president, I'm making governors, it means I have a say. So all these people that he has made, what have they done for the people? What have they done for the masses? And if he's saying pé okay, after I made them whatever they are, lẹ́yìn tí mo gbé wọn débi tí wọ́n dé, wọn ò mọ̀ mí mọ́, wọ́n dà mí nù. That means what we are telling you, our right, àmọ́ nǹkan tá à ń sọ wípé ọ̀rọ̀ yìí orí ikọ̀ náà ló máa já sí, ibì kan náà ló máa padà já sí. The man can say anything, he can do anything, he can go anywhere, but tó bá débẹ̀, the same excuse náà náà máa come back láti wá fún wa pé wọn jẹ́ kí n rí nǹkan kan ṣe. Àdẹ̀sọ́pá wa ò ní any more years láti waste. We are ready to move on. Yorùbá nation, that is the only thing, the only solution we know tó wà clear, the only clear cut path tó wà ńlẹ̀ tá a rí, tó wà feasible, tí ò sí nǹkan tó rúyàn lójú bẹ́ẹ̀, òun náà ni Yorùbá nation, tí ò sí pé à ń ja, à ń jiyàn, à ń jatari ẹ̀. Tó bá délẹ̀, níwọ̀nba àgbà tí gbogbo wa ń gbà tá a bá ti jà fún tó délẹ̀, tá a forí korí, oníkálukú mú àìdíà wá, oníkálukú sọ, adẹ̀jọ́ sọ ní tùbínùbí, wọ́n dẹ̀ gbé òfin kalẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ètò òfin ẹ̀, wọ́n ṣètò pé òkè owó tọ́lọ́pàá máa máa gbà rèé o, irú èèyàn tá a máa gbà sọ́lọ́pàá rèé o, àwọn tó máa ṣe sójà, owó tá máa máa gbà rèé o, irú èèyàn tá máa gbà sí sójà ní o. Aṣọ sójà ò ń ṣe aṣọ pé mo ti kó sọ́rùn, tí bá ti wá kó sọ́rùn kí n máa na tajá tẹran káàkiri ìlú, kí n máa arrest ẹni tó bá wù mí. Ṣebí ohun tí à ń sọ ní wípé gbogbo ẹ máa lófin, sójà máa mọ̀ wípé à ogun lòún wà fún o, inú bárẹ́kè sójà, inú bárẹ́kè sójà lòun máa máa gbé o. Tó ń bá ràn lọ sógun, ibẹ̀ lòun ti máa máa lọ jagun o. Kò í ṣe pé o máa káṣọ ológun sójà wọ̀, wàá wá sáàárín ìlú láìsọ ọlọ́pàá, wàá wá lọ lọ́rùn arrest èèyàn, ẹ wá ń gbé èèyàn lọ sí sóbí, àbẹ́ ń gbé èèyàn lọ sí bárẹ́kè sójà. Àwọn FBI máa wá káàkiri, wọn ní rí. Wọn kì í ṣe bẹ́ẹ̀, wọn kì í ṣe bẹ́ẹ̀. A kì í ṣe ẹran náà, a kì í ṣe ẹranko náà. We are human beings and it's high time we start acting like one. Tí àwọn ìlú tó ti dàgbà sókè wọ̀nwọ̀nyí, tí àwọn ìlú tó ti dàgbà sókè wọ̀nwọ̀nyí, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tán bá ń bú wa, àwọn nǹkan tó fi ń bú wa ni, àwọn nǹkan tó fi ń bú wa ni. Níjọ́ kínní àná, kí ni Trump pe Africa? Kí ni Trump pe Nàìjíríà? Ẹ́ ó ní shit hole country. Àbí nǹkan tó pè wá kọ́ yẹn? Ṣebí nǹkan tó pè wá nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ wa la faraya, àwa tá à ń gbé bìbà la yarí pé irú òṣì ọ̀rọ̀ wo nìyẹn, ó sì lè máa sọ bẹ́ẹ̀. Tán bá máa pe Áfíríkà, wọ́n á ní àwọn banana republic. Ṣé ẹ mọ nǹkan tó ń pè ní banana republic ni? Àwọn ìlú tí ò ní ètò, tó yẹ pé everybody kàn ṣe bó ṣe wù wọ́n ni.
Àwọn tí ò ní lànà, tí ò ní nǹkan kan tó ń darí wọn, everybody kàn ṣe nǹkan tó wù ní. Wọ́n máa pè wá ní Banana Republic. Gbogbo nǹkan ẹ̀gbin, gbogbo everything, ibẹ̀ ni, ibẹ̀ náà ń dà sí. Nǹkan tó dá ń bẹ̀, wọ́n á kó lọ. Nǹkan tí ò dá lọ́dọ̀ tiwọn, wọ́n á kó wá, wọ́n á dump ẹ̀ síbẹ̀, dumping ground. A dẹ̀ ń sọ pé gbogbo kínní ó ṣe é yí padà. Tẹ bá rí àwọn òyìnbó aláwọ̀ funfun gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òkèèrè tán bá jókòó, tí wọ́n bá ń sọ̀rọ̀, a lot of them know wípé Africa ló yẹ kó máa rule the whole world. Wọ́n máa ń sọ, wọ́n máa ń sọ, wọ́n á ní ṣùgbọ́n wọn ọ̀gbọ́n, àwọn ti mú wọn mọ́lẹ̀. Wọ́n á ní wọn ọ̀gbọ́n, àwọn ti mú wọn mọ́lẹ̀. So torí kí ni wọ́n ṣe ń sọ pé àgbọ́n, àwọn mú wa mọ́lẹ̀? Nítorí ìwà tá à ń wù náà ni, torí gbogbo nǹkan tá à ń ṣe náà ni, torí ìwà tá à ń wù àti gbogbo nǹkan tá à ń ṣe náà ni. Wọ́n á láàgbọ́n, wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n mú Áfíríkà, wọ́n sọ di dumping ground. Ṣebí àwọn nǹkan tá à ń sọ ni. Up till now, like I said, ọ̀rọ̀ tá a bá ń sọ lórí platform Yorùbá Nation, kò sí ẹnikẹ́ni tó ń attack Tinubu nù wa. Ẹ̀yin tẹ́ máa wá ń kọ̀kọ́ kúkọ, tẹ́ máa wá ń sọ̀sọ́kúsọ, ẹ̀yin lẹ máa ń dálẹ̀. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí, everybody mọ̀ pé kò dá lórí Tinubu. Wọ́n pẹ́ Ọláìyá la fẹ́ rán létí ohun tó ṣe. Ẹ̀yin lẹ dé tẹ́ wá kọrúkọ Tinubu síbẹ̀. Yẹ́ nínú narrative mi, in my narrative, in my narration, the name Tinubu will come up, but not me abusing him or accusing him of anything, but just pointing out wípé Ọláìyá, you are talking on personal ground. The man did you a favour on personal ground because you were introduced to him by somebody he knew. It's different from what is good for the whole Yoruba race, because gbogbo ẹ̀yin tẹ́ ń jáde tẹ́ ń sọ̀rọ̀ pátápátá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jáde tẹ́ ń sọ̀rọ̀ pátápátá pé à bàbá ẹ̀ ṣe báyìí fún mi, bàbá ẹ̀ ṣe báyìí fún mi, tẹ́ bá máa sọ parí, it was based on personal recognition, on personal ground ni. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo ọmọ Yorùbá. Ohun tá à ń sọ nìyẹn wípé no, that is not what we want. Yá a mọ̀ pé lẹ́yinjú àánú ni, a mọ̀ pé èèyàn dáadáa ni, bọ́ọ̀rẹ́ yẹn tí wọ́n ń ṣe yẹn kò kárí gbogbo ọmọ Yorùbá, kò dẹ̀ lè kárí gbogbo ọmọ Yorùbá bó ṣe ń lọ yẹn. Oore tó máa kárí gbogbo ọmọ Yorùbá làwa ń fẹ́. A dẹ̀ ti wò ó pé òkè, ibo ni a ti máa rí oore tó máa kárí gbogbo ọmọ Yorùbá? Ibi tá a máa ti rí ni pé tá a bá lọ dá orílẹ̀-èdè olómìnira Yorùbá kalẹ̀, ta ní òfin titi wa, ta ní ìlànà tiwa, tá a ṣàgbékalẹ̀ gbogbo nǹkan bó ṣe yẹ, bó ṣe ń ṣe láwọn ìlú tó létò, tá a wá tún bẹ̀rẹ̀, ló bá tán ni ò bá síjà. Kódà kó wá dìgbà yẹn, kó jẹ́ pé Tinubu náà ni wọ́n gbé kalẹ̀ tó wá wọlé, nobody is arguing that. Ó wọlé, ó wọlé nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀ yìí, kò sí kankan nu yín tó nífẹ̀ẹ́ MC Olúọmọ jù kankan nu wa lọ. Kò sí kankan nu yín tó nífẹ̀ẹ́ Tinubu jù wa lọ. Kò sí kankan nu yín tó nífẹ̀ẹ́ Ọláìyá jù wa lọ. Yes, ìgbà tí Ọlá kó fi lè mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ, ìgbà tó ṣe sọ́ọ̀dì fún Ọláìyá, tó ń fi òkúta tí wọ́n yọ níkùn ẹ̀ hàn, mo jòkó nu lé mi báyìí, mò ń sun ẹkún, mò ń gbàdúrà, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ ṣe tí wọ́n rí òkúta yẹn yọ. Èmi ò mẹ́ni tó ràn lọ́wọ́, mi ò mẹ́ni tó fún lówó tó fi ṣe surgery, but that is nǹkan tó ń pè ní fọmọnìyàn ṣe nìyẹn. Ọmọ ènìyàn bíi tèmi, wọ́n yọrú òkúta yẹn nínú ẹ̀. Inú mi dẹ̀ dùn pé wọ́n rí yọ, ó dẹ̀ wà lálàáfíà. Bóun tá à ń sọ ni pé okay, the man did you a personal favour on personal ground, wípé èèyàn tó mọ̀ ẹ́, tó mọ̀ wọ́n, ó introduce ẹ sí wọn. Bó o wá lè wá dúró kó wá ní oore yẹn ti kárí gbogbo ọmọ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àrí kan nínú ara yín ọmọ tí wọ́n jẹ́ olóṣèré tí wọ́n ní ìdírú favour yẹn tí wọ́n ṣe fún wọn náà. Nǹkan tá à ń sọ nìyẹn pé no, that is not what we want. Kò ń ṣe irú ilẹ̀ Yorùbá táwa ń wá nìyẹn. Ilẹ̀ Yorùbá táwa ń wá ni pé gbogbo irú àwọn tá à ń sọ tó sì rẹ̀ tán wà lórí àkéte àìsàn yìí, tí wọ́n rówó lọ gbà ìtọ́jú yìí, kí hospital ti wà tó máa tọ́jú wọn, tí ì ṣe pé wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa lọ tọrọ owó káàkiri. Ohun tá à ń sọ nìyẹn. Ohun tá à ń pe àkíyèsí alàgbà Ọláìyá sí nìyẹn, torí ohun tán base argument wọn lé lórí nìyẹn. Ohun tán base argument wọn lé lórí nìyẹn. Ohun tá à ń pe àkíyèsí wọn sí nìyẹn pé no, Kò sẹ́ni tó wà against nǹkan tí bàbá yẹn fẹ́ ṣe. Ó tá wà against ni wípé ilẹ̀ Yorùbá nídìí òmìnira first. Every other thing can follow after that. Kílẹ̀ Yorùbá kọ́kọ́ gba òmìnira náà. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ ńgbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí, mo ní mi ní fẹ́ ká pẹ́. In fact, 30 ṣẹ́jú ni mo fẹ́ lò tẹ́lẹ̀, mo rí pa ti lò jù bẹ́ẹ̀ lọ, nítorí pé àwọn èèyàn wọ̀nyí tí wọn kì í lọ́rọ̀ gbọ́, wọ́n wá sí bíbáyìí, wọ́n ń divert attention mi. So although I'm glad I've taken care of that, mi ní beef pẹ̀lú any one of them. Anybody tó bá mọ̀ pé o ní topic tó dẹ̀ dá ẹ lójú, tó dẹ̀ lẹ́rìí, tó fẹ́ já kájọ wà lórí ìlà báyìí, káwọn èèyàn máa wò wá, ká ṣàríyànjiyàn lórí ẹ̀, I'm ready. Choose any language nínú English àti Yorùbá tó bá wù ẹ́. I'm ready to dialogue with you. Dáadẹ̀ máa sọ ní tùbí nùbí. Tó bá jẹ́wọ́ ló máa win ní soul mi sí ọ̀dọ̀ tiyín, àbẹ́mi ni mo máa win ní soul ẹ. Just make sure your argument will be logical, reasonable and sensible. That's all I'm asking. And like I said, mi ò wá èrò ń bì báyìí. Èèyàn, àwọn èèyàn ni mò ń wá, àwọn èèyàn ni mo dẹ̀ ń rí, inú mi dẹ̀ dùn. Àwọn èèyàn ni mò ń wá. Kódà tó bá jẹ́ èèyàn 20, ṣùgbọ́n tán jẹ́ èèyàn gidi, ó ti tẹ́ mi lọ́rùn. Kò di dandan kó di 1,000, kó di 800. No, àwọn èèyàn gidi tá a máa jọ sọ̀rọ̀, tó máa jọ yéra wa. So àlàyé tèmi nìyẹn. Mi dẹ̀ rò pé ó rújú. It's clear cut, ó dẹ̀ wà, ó wà clear. So ẹn tó bá mú alàgbà Ọláìyá, ẹ bá wa fi ránṣẹ́ sí wọn kí wọ́n rí i pé ohun táwa ń sọ leléyìí o. Kò dẹ̀ sẹ́ni tó ṣépè fún wọn nínú nǹkan tá à ń sọ yìí. À ń pe àkíyèsí wọn sí ni pé ẹ má jẹ́ kí a personalize ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ ká generalize ẹ̀ sí gbogbo ọmọ Yorùbá. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe mo lè ti jàǹfààní lára èèyàn kan tó ń ṣe olóṣèlú rí, mo lè ti jàǹfààní lára èèyàn kan tó ń sọ ọlọ́pàá rí, mo lè ti jàǹfààní lára ẹni tó ń ṣe sójà rí, mo lè ti jàǹfààní lára ẹni tó ń ṣe custom rí. But that doesn't mean it is okay. That doesn't mean pé nǹkan tó ń ṣe ó dáa. Ohun tí ò dáa ò dáa, kò lórúkọ méjì. Ìgbà tó bá dẹ̀ yẹ ká sọ̀rọ̀, ká pe àkíyèsí ara wa sí, a ní láti pa àkíyèsí ara wa sí ni. So nǹkan kan ṣoṣo tá à ń sọ, tá a dẹ̀ ń fẹ́, tá a mọ̀ pé ó pé gbogbo ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, òun là ń sọ: ilẹ̀ olómìnira ti Yorùbá, a sovereign Yorùbá nation. That's all we are saying. Nobody is attacking anybody. Nobody is calling anybody any names. But a bá ń sọ̀rọ̀ lọ, as long as people like you will come online and try to call black white, ẹ máa rí nǹkan dúdú, ẹ fẹ́ pè ní funfun fún wa, then ọ̀rọ̀ wa ò lè yéra wa. A máa argue, a dẹ̀ máa tutọ́ síra wa lójú, nítorí pé àwa tẹ́ ń bá sọ̀rọ̀, we are not fools. À ń ṣọ̀dẹ̀, a ríran, a dẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, a mọ̀ bó ṣe ń lọ. So ẹ má fi lọ̀ wá o, a mọ̀ jẹ. Ẹ má fi lọ̀ wá rárá rárá. Thank you, Engineer Gbadebo. So ẹ̀yin èèyàn mi, ohun tí mo ní kí n sọ̀rọ̀ lé lórí, kí n ṣàlàyé ẹ̀ lọ́sàn-án yìí nì, nítorí pé wọ́n ní ẹni tó bá mọ àti dé Olùnàgún, òun náà ni ó mọ àtilọ ẹ̀. Èmi nǹkan tí mo gbé alàgbà Ọláìyá wá, tí mo ní ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ wo bí wọ́n ṣe ń sunkún, ẹ wo bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ bó ṣe ká wọn lára, ẹ wo bí wọ́n ṣe ń ṣépè fún àwọn olóṣèlú, pàápàá jùlọ ẹ wo bí wọ́n ṣe ń ṣépè fún Lai Muhammed. Èmi yìí kan náà ni mo gbé wá láti wá sọ fún wọn báyìí pé ohun tí wọ́n ṣe níjọ́ yẹn o àti ọ̀rọ̀ tí wọ́n sọ ní last time yìí o, ó takora wọn, ó contradict ara wọn. Àwọn kan á ní na juju be that. Ẹ lè máa fárí apá kan kẹ máa dá apá kan sí. Ẹ lè gbẹ́sẹ̀ kan sínú ilé kẹ gbẹ́sẹ̀ kan síta. Tẹ bá fẹ́ jẹ́ ọ̀sáká, ẹ jẹ́ ọ̀sáká. Tẹ bá fẹ́ jẹ́ òsoko, kẹ jẹ́ òsoko. Ẹ má jẹ́ ọ̀sáká soko. Ẹ dúró sójú kan. Ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ wà. Ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ belong sí. Ẹ má sit on the fence. Ẹ má hang around. Ẹ sọ òótọ́. Òótọ́, òótọ́ ò ní àdàpè, kò dẹ̀ ní ọ̀nà méjì. Òótọ́ nìkan lóòótọ́ máa máa jẹ́. Òótọ́ nìkan òun lóòótọ́ máa máa jẹ́ títí táyé máa fi parẹ́. Nínú ọ̀rọ̀ mi, nínú àlàyé mi, ẹ ti rí i pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú òṣèlú àbólóṣèlú. I don't belong to any party. Gbogbo àwa tá a dúró tá à ń sọ̀rọ̀ Yorùbá nínú òtítọ́ àtòdodo, None of us belong to any party and we are not campaigning for anybody. Gbogbo wọn, olè ni wọ́n, nǹkan kan ni wọ́n. Èyí tó bá mọ̀ pé òun ò ń ṣe olè, òun ní nǹkan gidi tóun fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kán ṣe, kó lè rí bó ṣe yẹ kó rí. Yorùbá Nation now, Yorùbá Nation first option, Yorùbá Nation last option, Yorùbá Nation the only option on the table, no other option. Títí dìgbà tá a bá tún pàdé, ẹ̀yin èèyàn mi, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọlá Ifágúgù. Mò ń ṣàdúrà fún gbogbo wa pé ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀, kó wá fi lé gbogbo wa àti ọ̀dẹ̀dẹ̀ wa kó fi ṣe ibùgbé. Ikú ò ní pa yín, ikú ò ní pa mí. Àìsàn ò ní gbé mi dé o, kò ní gbẹ̀yìn náà dé, táyà tọmọ àtọkọ, gbogbo ẹbí ara wa. Ọlọ́run Ọba Elédùà tó ṣẹ̀dá wa yóò pa wá mọ́. Àní sì rìn o, àní sì jẹ, àní sì mu, àní rìn ìjọ tẹ́bi ń pọ̀nà láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín Ifágúgù ni mò ń dágbére fún yín pé ó dàbọ̀.